أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وبه نستعين، عونك يا معين، ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. الحمد لله والعاقبة للمتقين ولا عدوان إلا على الظالمين. اللهم صل وسلم وبارك على سيدنا وحبيبنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. آمين. Adá ọpẹ́ fún Ọlọ́run, àlékún ìkẹ́ Ọlọ́run àti àlékún ìgẹ̀ rẹ̀ kó bá aláyé láọrun anábùwà Muhammad sallallahu alayhi wa sallam. Ládàá sàlátù kó bá wọn sàhábà annabi, àwọn Muhajirun, àwọn ansor, gbogbo àwọn tabi'un, àwọn tabi'un tabi'in, àtàwọn tí wọ́n tẹ̀lé wọn. Ọlọ́run bá mú ládàá sàlátù bá ẹnìkọ̀ọ̀kan wọn. Látẹ̀rí alfàgbà Sheikh Alimi radiyallahu ta'ala anhu, àlékún ìyọ́nú Ọlọ́run àti àlékún òjò kí àti òjò gẹ̀rẹ̀, Ọlọ́run bá wa ṣàlékún ẹ̀ fún wọn sí. Maulana Alamatu Sudani Sheikh Adam Abdallah Ilori Babalágége tàná, Ọlọ́run bá wa ṣàlékún àforíjì fún wọn sí. Bàbá wa mufti àkọ́kọ́ fún ìlú Ìlọrin àti gbogbo agbègbè rẹ̀, bàbá wa Alájẹ́ àgbà, Ọlọ́run bá wa ṣàlékún ìyọ́nú rẹ̀ fún wọn sí. Àlùfáà wa àgbà Lágbàjì, àlùfáà wa àgbà Àgbárígìdòmà oníwàásí àgbáyé, àlùfáà wa àgbà lókè Àgòdì, gbogbo àwọn àlùfáà tànátàná tí ajàlùbáríkà gbogbo wọn bẹ́ẹ̀, Ọlọ́run bá wa kẹ́ ẹnì kọ̀ọ̀kan wọn. Sheikh wa Ahmad Rifai Ndasalati, bàbá wa àgbàláyé gbàmí tàná, Ọlọ́run bá wa kẹ́ ẹnì kọ̀ọ̀kan wọn. Gbogbo àwọn tí wọ́n bá yè wọn lọ́wọ́, Ọlọ́run bá wa dúró tì wọ́n, má balẹ̀ wọn jẹ́, má báyé wọn jẹ́ o, wọlá nàbì lọ́dọ̀ Ọlọ́run. Bàbá wa àgbà onímọ̀ jákèjádò àgbáńlá ayé lónìí, àfa àti gbogbo ayé gbà fún nínú àti níta, lókèrè àti nítòsí, pé ní Ọlọ́run lélẹ́yìí, oníkọ̀ọ́nà lélẹ́yìí, ẹni tọ́lọ́run dámọ̀ tó dá Ọlọ́run mọ̀ lélẹ́yìí, Maulana Muhammad Habibullah Adam Abdallah Ilori Babalágége. Ọlọ́run bá wa ṣàlékún ẹ̀mí gígùn fún wọn sí, bá wa ṣàlékún àlàáfíà ara fún wọn sí. Mọ́ sóyìn ń bẹ lẹ́yìn rẹ̀ tọ́lọ́ máa ń sọ fáwọn ẹni ẹ̀ látàná òní ọ̀la má kàkú lè rí wọn láéláé, ọlá nàbì lọ́dọ̀ Ọlọ́run. Níkàlẹ̀ àwọn àlùfáà wa àgbà, Samahatu Sheikh Alhaji Abdulwasi Salman Waliyullah Atayese Jakmel Asadul Waizi, ọmọ Babalágége, Abu Rayyan, hafidhahullahu ta'ala wa nasarahu. Ọlọ́run jẹ́ kí á rí àwọn àlùfáà wa pẹ́ sí, ọlá nàbì lọ́dọ̀ Ọlọ́run. Ní ẹgbẹ́ àwọn àlùfáà wa, Sheikh wa Imam Abdul Hakim Muhammad Mustapha Iléwu, Ọlọ́run jẹ́ kí á rí yín pẹ́, ohun tọ́lọ́run ṣe fún yín má fi ọwọ́ bàjẹ́ kàn án. Bàbá wa níkàlẹ̀, bàbá bàbá, Ọlọ́run bá wa ṣàlékún dáadáa àti oore yín sí, ọlá nàbì lọ́dọ̀ Ọlọ́run. Ní apá ọ̀tún mi ní àyìn, àwọn bàbá wa àgbà, Sheikh wa Muhammad Saheed, bàbá wa Ayára Sẹ́sìn, àwọn bàbá ìyàwó January nìyẹn, àti bàbá wa Sheikh wa Musa, bàbá wa Káfàtà, Ọlọ́run jẹ́ kí á rí yín pẹ́ sí, ọlá nàbì lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo ohun tí Ọlọ́run dálẹ̀ fẹ́yìn náà ní ọjà àti ní Ìbàdàn àti nílọrin, má fọwọ́ bàjẹ́ kan. Èyí tí ẹ dájọ́ sọ́nà náà ní ìkàlẹ̀ àwọn àlùfáà wa àti ní ẹnu gbogbo àwọn àlùfáà níkàlẹ̀, wọn ní Ọlọ́run jẹ́ kí ó kò láyọ̀ àtàláfíà, àkùdé búmọ̀fì wọ́, ọlá nàbì lọ́dọ̀ Ọlọ́run. Ètò wọn ní Sobi FM lálálẹ́ 7 to 7:30 ní Sobi, lẹ́mọ̀ pàdé àwọn Sheikh wa Ayára Sẹ́sìn àti bàbá wa àgbà Káfàtà. Ọlọ́run jẹ́ kí á rí yín pẹ́. Sheikh wa Muhammad Saheed, Ọlọ́run jẹ́ mọ́ wa dáadáa. Hayakumullah, gbogbo mùsùlùmí jákèjádò àgbáńlá ayé, lọ́kùnrin àti lóbìnrin, bí a ti ń wojú yín tí ń dùn mọ́ mùsùlùmí, ó dùn mọ́ wa láti gbọ́hùn sálámà lẹ́nu yín. Hayakumullah.
Assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuhu.
Wa alaikumus salam wa rahmatullahi ta'ala. Gbogbo àwọn olólùfẹ́ ní kí á tún kí yín sí pé a kú eríire àná, eríire gbogbo ìgbà tí ò ní dúró láéláé, eríire tí bàbá wa àgbà Babalágége. Àná tí a tún sọjọ́ ìbí Babalágége ní àwọn nǹkan kàbìtìkàbìtì tún ṣẹlẹ̀ ní Rábítà lánàá. Ọlọ́run jẹ́ kí ẹ̀mí bàbá ògùn sí, wọlá nàbí lọ́dọ̀ Ọlọ́run, la hawla wala quwwata. Hayakumullah, ibi tí a bá kéwúdé, anábùwà Musa, Firaun, ẹni bí wọ́n ti kúrò ní Masari àbí tí wọ́n lọ sí Palestine, àti bọ́n ti ń dáálọ́gì pẹ̀lú ànábùwà Musa àti Firaun, ibẹ̀ ni akéwúdé. Báwo ni wọ́n ti jáde? Báwo náà ti tẹ̀lé wọn? Kí làwọn ìrírí tí wọ́n rí lójú ọ̀nà tí àwọn ọ̀tá han àwọn Musa lè mọ̀ lójú ọ̀nà? Ibẹ̀ ni ibi tí akéwúdé tí a ti dún ní halkọ̀ tí ó kọjá. Hayyakumullah.
Ah, Dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
A tó dá ọpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
A tó dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Ìyọ́nú Ọlọ́run kó bá gbogbo àwọn ẹni rere tí wọ́n ti lọ.
Àmín.
Láti rí Sheikh Adam, Sheikh Nda Salati, Sheikh Kamal, Sheikh Lagbaji, bàbá wa Agbárigidoma bẹ́ẹ̀, Sheikh Yahya Murtada, Dẹ́rì Maulana Al-Imam Hamza, bàbá wa Aribi, Àwọn àlùfáà wa tí àwọn náà ń bẹ níwájú Ọlọ́run báyìí.
Radiyallahu ta'ala. Rahimahullah. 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 Rahimahullah.
Rahimallahu al-jami'a.
Àmín.
Ọlọ́mọsà bá wa kẹ́ gbogbo wọn.
Àmín.
Bàbá Mudirul Markaz,
Adama Allahu hayatahu wa dawlatahu.
bàbá tí ọmọ ọlọ́dún àná, gẹ́gẹ́ bí àṣà àwọn èèyàn wa ní kò sí bàbá ọlọ́dún, ọmọ ọlọ́dún náà ni náà lọ́wọ́ àkọ́dà bọ́ jẹ́ 90 years.
Masha Allah. Ayakumullah.
Ọlọ́run mọ́sá wọlá Nábì wa Muhammad,
Sallallahu alayhi wa sallam.
ó tó bá wa bùkún oore bàbá wa, bàbá Lágége.
Àmín.
Bàbá Lágége tàná, òun ni bàbá Lágége tòní.
Masha Allah. Alhamdulillah.
Kò sí yàtọ̀ kankan. Ẹni bá rí yàtọ̀ tí tàná fi yàtọ̀ fún tòní kó sọ. Kò sí yàtọ̀ kankan. Ẹni ọba ni tí ọba máa sọ pé ẹni tí ọba mọ bàbá Lágége tòní kò mọ tàná ni.
Akramakumullah.
Ẹnìkan ò ní mọ tàná kọ́ wá rí tòní kọ́ mọ̀ mọ̀ pé tàná náà lòún rí. Ọ̀rọ̀ òun wọ́n sọ ní ibi asúmúnàláhù lánàá wípé níjọ́ tí Mọ̀lánà Sheikh Adamu ń bọ̀ wáyé,
Bẹ́ẹ̀ni. Rahimahullah.
méjì ni wọ́n wá, àyè bẹ́ẹ̀ kọ́ mọ́ sọ ni.
Bẹ́ẹ̀ni sà, ẹ ti wí lánàá.
Ẹni ọba takò làákàyè rẹ̀ kó rori dáadáa kó sì wò sùn kọ́ wà nù wa yatafakkaruna fi khalqi samawati wal ard rabbana ma khalaqta hadha batilan. Ọlọ́run o, mọ́sà bá wa kún bàbá wa lánàá tá a wá ń ṣe tá a wà ní asubunallah, ààyè yẹn ọgbà wá láti fún àlejò wa àlùfáà wa àgbà Sheikhul Badawi tá a pè wá láti Èkó láti fún wa láyè kún fi nara tán.
Akramakumullah. Masha Allah. Akramakumullah.
Ó mú mi ká ọ̀rọ̀ mi kò ní ìṣẹ́jú 15 péré
Masha Allah.
tí ó sì jù bẹ́ẹ̀ náà lọ. Ńbẹ mo kó ọ̀rọ̀ yìí sí. Ọ̀rọ̀ náà fẹ̀, mọ̀ọ́dúnwò tó fẹ̀ ni, àmọ́ àlè tírìtì ẹ̀ torí ń tà ń bá lọ. Àmọ́ orin tí mo fẹ́ fi kí bàbá wa lánàá, tọrọjọ́ gbogbo lọ́jọ́ ọdún bàbá.
Masha Allah.
Ẹ gbọ́, gbogbo ọjọ́ lọ́dún fẹ́lẹ́ríire.
Hayyakumullah.
Eléríire gbogbo ọjọ́ lọ́dún rẹ̀. Àná yẹn rábítà ni bàbá wà tí bàbá ti ń ṣe birthday wọn. Rábítà náà ṣe fún bàbá, gbogbo ayé ṣe fún bàbá, àkí gbogbo àwọn tí wọ́n ṣe. Kọ́dà ìjọba Kwara State, Governor Abdulrahman Abdulrazak, Ọlọ́run bá wa ṣàánú ẹ̀ má bọ́lẹ̀ jẹ́, ó kún wa jù báyìí lọ. Àwọn náà celebrate bàbá, wọ́n sì kí bàbá. Bàbá ọba ìlú Ìlọrin ṣéwù, àwọn náà celebrate bàbá. Ó wà lórí mídíà tí bàbá wa ọlọ́lá ọba ìlú Ìlọrin celebrate wọn. President wa Tinubu, òun náà celebrate bàbá. Àwọn jama wa Zumratul Muminin, àwọn bàbá alágbàjì, ó ti yé báwọn gbogbo ńlá wà ní ayé ni wọ́n celebrate bàbá ọdọọdún bí wọ́n ti celebrate ẹnu. Bàbá Khalifa Àgbàjì, kọ́lọ́hún ó jáde wọn pé ẹ́ kọ́lọ́ lè wò lórí kíní ẹ bá bẹ́ẹ̀ tí wọ́n celebrate bàbá.
Hayyakumullah.
Eléyìí náà ń túmọ̀ wípé wasirtum bi ni'mati ikhwana.
Àwọn tí wọ́n bẹ Mákà lánàá.
Kódà àwọn tó ń bẹ Maka, Sheikh Ahmad al-Mukhtar, Sheikh Ahmad al-Mukhtar, Muhammadu Rasulullah Global Family, ọ̀rẹ́ mi, àwọn náà celebrate bàbá. Wọ́n fi voice note wọ́n fi ránṣẹ́ sí gbogbo ayé. Àlùfáà wa Haruna Rashid, Mudiru Haruna Rashid, wọ́n ṣe program ní Maka lánàá tí àwọn náà fi celebrate bàbá ní Maka. So bẹ́ẹ̀ ni gbogbo àwọn ilé kéwú, àwọn furu umarkas, ọjọ́ àná yẹn ọjọ́ orí ni fún bàbá wa. Ọlọmọsà járe bàbá. Àlùfáà wa Authentic Salati Zevol Kadiriya, àwọn náà celebrate bàbá. Bẹ́ẹ̀ làwọn míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tá a tún mọ̀. Kọ́lọ́mọsà jẹ́ kí kọ́sán gbogbo alẹ́ san re, kó jẹ́ ajá àlùbáríkà bàbá Lágége pẹ́.
Àmín.
Oòrùn kan ṣoṣo tí ń bẹ ní gbogbo Nàìjíríà lónìí tí Nàìjíríà ń wò, bàbá Lágége yìí náà ni. Mẹ́lòmíì wá tó bá ti ní èsà wọn o ò lè rí, kọ́dà bọ́ fẹ́ràn máa kò ní wọlé.
Ẹni bá ti wá lóhun ọba Habibu ṣe, ẹ gbọ́.
Na'am.
Ẹni bá ti lóhun ọba Habibullah ṣe, ọ̀bọ́lọ̀ ń ṣe nù ni.
Bẹ́ẹ̀. Masha Allah.
Báwo ló ti wà tó ní bá Habibullah ṣe? Habibullah, olólùfẹ́ Ọlọ́run, wọ́n ló ní bá a ṣe. Ọmọ àdúwò láàyè lọ́mọ bá ṣe hùn. Man lam yuhibbul habiba, ọgbọ́, yuhibbu shaytana.
Hayyakumullah. Hayyakumullah.
Man la yuhibbu habiban yuhibbu shaytana, li'anna shaytana aduwwullah.
Masha Allah. Ẹni tí ò bá ti gba tí ẹni tọ́lọ́run gba tiẹ̀, yóò bá ẹni tí Ọlọ́run kọ tiẹ̀ sí.
Ẹni tọ́lọ̀ ń kọ tiẹ̀ ní ọba ṣe, tí ọba ti gba tẹni tọ́lọ̀ ń gba tiẹ̀. Babalágége, Ọlọ́run ló gbà wọ́n.
Alhamdulillah.
Ọgbọ́.
Hayyakumullah.
Ọlọ́run ló gbà wọ́n.
Ọlọ́run ló gba bàbá Lágége.
Ọlọ́run ọkọ̀ wọn.
Alhamdulillah.
Tọ́rẹ́ ni ayé bá gbà lèèyàn gbà, ẹni ayé bá kọ̀ lọ́lọ́run kọ̀. Lóòótọ́ ọ̀tá pọ̀ lóòótọ́ o, àmọ́ wọn ò ríbi lọ. Ọ̀nà dí mọ́ wọn, torí bọ́tà ṣe ń pọ̀ tó, iná lóore náà tún lé kan sí i.
Alhamdulillah.
Ọ̀gbọ́.
Akramakumullah.
Bí ọ̀tá ṣe ń pọ̀ tó, bẹ́ẹ̀ sì lóore ń lé kan sí i.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀.
Ajá sí wípé kí là ń pè é?
Hayyakumullah.
Eléríire, eléríire òun àti elérí ibú, wọn à níjọ wà ní péèjì kan náà láyé.
Masha Allah.
Wọn à níjọ wà ní péèjì kan náà láyé. Bó sì ti rí náà nù ní bí tí máa rí náà nù ní, ẹni ó bá fẹ́ ga láyé yọ lọ́tà. Bọ́ bá ti wá fẹ́ ga tó, lọ́tà rẹ̀ ó sì pọ̀ tó. Bí baba Lágége ti tó, òun ló jẹ́ kọ́ tó pọ̀ tó bá wọn.
Allahu akbar.
Eré ariwo wọn sì yàn wáyé.
Hayyakumullah.
Ayé ọmọ pariwo wọn náà ni.
Masha Allah.
Àmọ́ gbogbo ẹnu tí bá ti ń pariwo wọn láyé, yóò máa dorí ire fún wọn lọ́dọ̀ Ọlọ́run. Siyadatul khair, siyadatul naima, siyadatul fadli, siyadatul ma'rifa, wa siyadatul baraka, wa siyadatul seha, gbogbo ẹ̀ lọ́lọ́run wọn máa fi bá bàbá wa Mudirul Markaz wò.
Àmín. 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 Allahumma àmín.
Albarka ọlá Muhammadu Rasulullah, ọlá sallallahu alayhi wa sallam, ọlá sallallahu alayhi wa sallam, ọlá sallallahu alayhi wa sallam. Kì í dùn kọ́pọ̀. A trial will confuse you.
Kì í dùn kó pọ̀. A trial will convince No.
Will confuse you. Mo rí èbó tó ní sọ. A trial will confuse you.
Dán wò lẹ́ẹ̀kan.
Babalágége.
Ọ̀tán sínú ẹ̀.
Babalágége ní jẹ́ báwọn.
Babalágége, ìwọ kan dákọ̀ ẹ̀ lẹ́ẹ̀kan, ọ̀tán sínú ẹ̀.
Àwọn ni a trial will confuse you.
Bá a ṣe lẹ́ẹ̀kan, ọlọ́ lẹ́lòmíì bá.
Ọlọ́ ò ní bẹ́ẹ̀ nìkan kan sí má láyé wọ́n bá yìí bá wọn sí lẹ́ẹ̀kan.
Hayyakumullah.
Ntọ́fà tó fi wà lójú kan tó fi dàbí gbà tọ́rọ̀ rẹ̀ ò lójútùú, tọ́rọ̀ àbí gbà tó rí ibi tọ́lọ́kọ̀ ń wà ọ lọ tó ń kórè lójú kan òun, ọlá wípé ò tíráyì bàbá yẹn ni. Bọ́ bá tíráyì mùdírù, ọmọ wípé ayé tó ń lò bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹ̀ǹkúnlé ayé lọ wà, ọ ẹsẹ̀ bọ́ sójú ayé gan ni.
Akramakumullah.
Ọ̀rọ̀ bàbá Lágége ṣe rí nìyẹn.
Hayyakumullah.
Ó ti yé báwọn, ọlọmọsà jẹ́ àrí bàbá pẹ́.
Àmín.
Sáré bá ń ka orin náà.
ميلادكم لسعيد.
Orin àná tí mo fẹ́ kànú.
يا بالجودي.
Yabuna lè ilóore habiba Allah ìsàlẹ̀ àìdí.
أنت المدير.
Ẹsẹ̀ mẹ́fà tí mi kọnu, bí márùn-ún sì mọ́ kọ́ ni. Mo ní kélé yọ ọkà.
منهاج آدمنا يا سيد.
Má lo Ádámì. Ádámà ni wọ́n máa lò. Àwọn tí máa lo Ádámì ń ẹ̀ ń wọ́ ké, ẹ̀ ń fún kéwú lọ́rùn nù.
Akramakumullah.
Ọgbọ́, ẹ̀ ń fún lọ́rùn, ẹ̀ ń fún náwù, ẹ̀ ń fún lọ́rùn nù ni. Tú u sókè. Alukurani balukurani ti lò nù, yabna Ádámà alukurani lò kò pé yabna Ádámì. Ó ti yé báwọn. Ìdọ́fà náà ni, mo farabalẹ̀, ìdọ́fà náà ni yabna Ádámà, ìdọ́fà ni, àbí kìí ṣe ìdọ́fà nù ni? Yabna Ádámà ìdọ́fà nù ni. Inú àwọn asma ulaya sọ́rfù ni Ádámù náà wà. Ó ti báwọn. Ismu alamu sí ni níta ń pè ní ismu alam, òun ni orúkọ tó ní àdírẹ́sì tọ́já sí wípé ọ wá Ó ti yé báwọn wíwá tó sì wá òun ọgbàjúmọ̀ pẹ̀lú bó ti wá òun ni ọkọ̀ ṣáájú ẹ̀rí tẹ́lẹ̀. Àwọn àsùnmọ́ wàhálà múnú ni ká má wulẹ̀ lọ́bẹ̀ wọn lónìí. Yabna ẹ̀hẹ́n.
المدير أمير المؤمنين على منهاج آدمنا يا سيد الجند.
Ẹ̀hẹ́n. Yóò dà fún ọ.
أنت الأديب منير العلم من فأتى.
Ìkákò ní sí ọ.
جلست كدمان على الكرسي بالجهد. ولست ممن يروم العزة من أحد سوى الإله ورب العزة الهادي.
Ó rí bàbá Lágége báwọn.
لذا تم إله الخلق خيرك من جميع ما يطلب الخيرات بالكيد. كم قربة من عدو أنت غالبها.
Bàbá Lágége ló fa. La ilaha. Ẹ kí wò sí Ọlọ́run jẹ wá.
على تعالى الأعداء بالجد. طويل آيات.
Ẹ bá ń ṣe áméjẹ̀mọ́ lẹ́ẹ̀kan náà fún bàbá Lágége. Eléríire àgbáyé.
طويل آياتك يا من لا فناء له.
Bẹ́ẹ̀ ni.
بالكاف والنون شد الخير بالقيد.
Yóò dà fún ọ. Ebèlè káfí wà nù ní sọdálẹ̀
الخير بالقيد.
Kọ́sìm.
Hayyakumullah.
Ìjẹ́ ẹ̀ta mọ́kọ́.
Akramakumul karim.
Ẹni àtúnwá ṣe bẹ́ẹ̀ dè lónìí náà ni. Mo ní mo kọ́ pé ẹ kà á lánàá. Àmọ́ ti àwọn ọmọ tí wọ́n ka nǹkan lánàá.
Bẹ́ẹ̀ni.
Àtàyè tí ò sí mọ́, ó jẹ́ ń fi tèmi pamọ́ pé a kà tiwa ní òní.
Ẹ kọ́ in advance.
Mo kọ́ in advance, ìwọ́n ń kà in arrears. Barakallahu fika. Orin náà ń sọ fún bàbá Lágége wípé
Miladukum.
Meiladukum, ọjọ́ bí bàbá Lágége tá a ṣe lánàá yìí, tá a tún ṣe lónìí. Meiladukum lasaidun, meiladukum lasaidun ya abal judi. Yabunali lórí àbíbálà dal aidi meiladukum. Ọjọ́ bí lasaidun, ọjọ́ rẹ ni, ọjọ́ oríire ni, ọjọ́ dùnú lọ́jẹ́, ọjọ́ ayọ̀ lọ́jẹ́, oríire pàdé mára wọn. Ọdún 2 ní bàbá Alágége ṣe lánàá, wọ́n ṣe ọdún tí rábẹ́tà, wọ́n sì sọdún tiwọn náà.
Lasaidun.
Ẹlòmíín sọdún ibi tí ó wù ú ti ṣe. Bàbá Alágége sọdún bẹ́tìdé wọn níbi tó wù wọn. Wọ́n tún wá ṣe ẹlòmíín ṣe bẹ́tìdé, yóò wá lọ hòtẹ́ẹ̀lì, yóò lè ra ọtí àáfàá nípa wọ́n wá ra ọtí fún àwọn èèyàn, wọ́n mu tí yóò bọ́. Òun náà lóun ṣe bẹ́ẹ̀dì náà nù. Bàbá Alágége ń ṣe bẹ́tìdé tiwọn ní rọ́bìtà.
Ya Baliju.
Yá Balijúdì, bàbá ọlọ́rẹ, ẹ̀wọ̀n nǹkan, bàbá Alágége, bàbá ọlọ́rẹ, ẹni tí tọrẹ kan tí tàkàn tán tí tún tàkàn. Yabunali lórí habibala ìzàlẹ̀ àìdí. Yabunali lórí ẹ̀. Ọmọ bàbá wa Sheikh Adam, ọmọ eléríire, ọmọ bàbá eléríire, ọmọ àdùnnú, ọmọ bàbá àdùnnú, ọmọ ọlá, ọmọ bàbá ọlá, ọmọ onímímà, ọmọ bàbá onímímà.
Yabunali lórí.
Aníyì káyé ọmọ ẹni tí bàbá rẹ̀ níyì lánàá, tóun náà tó ń lo yìí lónìí.
Yabunali.
Farabalẹ̀, méjì irú rẹ̀ ò sí, èmi ò tí ì rírí ni náà mo fi ní àwa àìsí rí àìrẹ́ nìkan fún wa dùn ní láàfáà tó hó lánàá tọmọ ẹ̀ hó lónìí. Èmi ò tí ì rí ni. Náà tí ì rí àfáà tí wọ́n pariwo ẹ̀ lánàá, ọwọ́ kú láyé, wọ́n tún wá ń pariwo ọmọ rẹ̀ bí rẹ̀ àkọ́kọ́ tí ń kọ́ gbúrò láyé rẹ̀ inú sẹ̀mí ayé táwa ń lò láti jọ asá ti débẹ̀ náà, ó tó wọ́n tà tó bí 20 ọdún àtọdún 3.
Yabunali lórí.
Ẹnu 20 ọdún àtọdún 3 yìí tá a dáyé yìí náà, àyè tí ìrírú ẹ̀ àkọ́kọ́ tá a kọ́ rí ni yàbúnálì lórí. Bí bàbá bá lò tán, ìbọ́ síbòmíì ni ntọ́ bá hóńbì kan, ẹnu àṣà Ọlọ́run tí sábà máa ń ṣe ni, tí nǹkan bá hóńbì kan, tó bá ti tẹ́ni wọ́n bá ti kú òǹbẹ̀ tán, kíní wọn ó tún lọ bọ̀ mí shifting ní jẹ́ Bàbá Lágége ló lo first tenor tí wọ́n tún lo second tenor.
Yàbúnálì lórí.
Bàbá Lágége wọ́n lo first tenor, wọ́n tún lo second tenor.
Yàbúnálì lórí.
Second tenor yóò máa lọ bẹ́ẹ̀ náà ni. Ẹ alibarikola àwọn ẹni Ọlọ́run. Yàbúnálì lórí ọmọ Sheikh Adama Habiballah ìsàlẹ̀ ayédè. Habiballah, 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 Habiballah. Ọmọ agbógun mati Habiballah, Habiballah. Habiballah, Habiballah. Ọ̀rẹ́ Ọlọ́run, ọ̀rẹ́ Ọlọ́run ní jẹ́rẹ̀. O kọ́kọ́ ó sì ro èèyàn báyìí. Bàbá tí wọ́n ń jẹ́ Ádámà, ayé sì dámà. Ọmọ ń jẹ́ Habib, ayé sì nífẹ̀ẹ́ rẹ̀.
Habiballah.
Kọ́sìm, mo ti láyé nífẹ̀ẹ́ rẹ̀ yìí, òun ọmọ wa dá mi lóhùn pé mi ò nífẹ̀ẹ́ rẹ̀, ẹ̀ ò sínú ayé.
Habiballah.
Ìwọ tí ọ̀nà ń pè láyé?
Wọ́n ṣèwọ́ máyé ni.
Ìwọ tí wọ́n ń lò máyé la. Ìwọ tí ìrìnàjò òjé èèyàn rí tí wọ́n òjé èèyàn fámílì ẹ̀ rí.
Habiballah.
Wọ́n tó kẹ́ fake life ló ń lò láyé. Ọ wá ń comment, ọ comment, awọ ẹni ọ comment àdọ́ ọmọ. Ìbọn yẹn á dẹ́ni ọ comment mà, àmọ́. Wọ́n tá àmọ̀ lérí fún láwọn àmọ̀ láyé. Ọgbọ́, àmẹ́ni tí bá ń bẹ nínú ayé tá a wà yìí, tó yẹ pé ń bẹ nínú sísítẹ́ẹ̀mù ayé o, ọgbọ́dọ̀ mẹni huwa Habibullah. Ẹni wọ́n bá ti lóhun ọ̀ma kò sínú sísítẹ́ẹ̀mù ayé nù.
Yàbùnàlì lórí Habiballah ìlàlẹ̀ àìdí.
Ẹni tó yẹ pé bí ojúmọ́ bá ti mọ́ báyìí, àwọn màláíkà Ọlọ́run tí wọ́n bẹ́ ń di sísítẹ́ẹ̀mù tí wọ́n yí sísítẹ́ẹ̀mù ayé, ó kọ rẹ̀ ń bẹ wájú, fọ́tò rẹ̀ ń bẹ wájú tí wọ́n kọ́kọ́ operate ń bẹ wájú ni.
Akramakumullah.
Àyè bẹ́ẹ̀ kọ́ ni ní Nàìjíríà tó ní tán lò yìí ṣẹgbẹ̀rú ẹ̀.
Lálẹ́ àìdí.
Zalaidi, ẹni ọwọ́ rẹ̀ gùn, kò síbi tọ́wọ́ bàbá Lágége òde lọ́wọ́ rẹ̀, lọ́wọ́ àánú. Ẹni tó kó àwọn ọmọ ọlọ́mọ ọkọ wọn kéwú tán, ó tún wá rán wọn lọlẹ̀ Lárúbáwá. Bàbá ó tún wá kú ńlé, ó tún wá lè chẹ́ẹ̀kì àwọn ọmọ ọlọ́mọ tí wọ́n kọ́ ń kéwú, wọ́n á lọ chẹ́ẹ̀kì wọn wò, wọ́n wà ra gbogbo nǹkan lọ́wọ́ bí ìgbà tábí a máa ń lè wọ ọmọ rẹ̀ tí ń ra nǹkan fún wa. Para nbà wọ́n rà fa, wọ́n tún rà bóníkí lọ́wọ́ láyé bá máa ara lè máa ròyìn, ẹ máa fi léyìí wọ ara láwọn ọmọ ọlọ́mọ. Àfa àwọn olórí tó ṣerú ẹ̀rí? Àfa àwọn olórí tó ṣerú ẹ̀rí?
Àlùmùdírù.
Antalimudiru, ẹ̀yin náà lẹ́ ń ṣètò bẹ́ẹ̀ ni, ẹ̀ ń ṣètò gbogbo ayé.
Amirul mu'minina ala.
Anta amirul mu'minin, ẹ̀yin láláṣẹ gbogbo mùmìnì ní Nàìjíríà. Ẹni bá ti lẹ́ẹ̀ jálàsì òun kìí ṣe mùmìnì nù.
Amirul mu'minina ala.
Aláṣẹ mùmìnì ni Babalágége.
Min aji Adama.
Ala minhaji Ádámàná.
Sayyidal jundi.
Lérí minhaji bàbá wa Sheikh Adam iná lẹ́sìn wa, ẹ kú ò lórí ojú ọ̀nà ṣe Ádámà dùn ní agbọ́nrin wọn náà lẹ́ ń tọ̀ lọ, ẹ yí padà.
Ya sayyidal jundi.
Gbogbo ń tọ́ ba àfáà jẹ́ ọba yín jẹ́, gbogbo ń tọ́ ba àfáà jẹ́ ọba yín jẹ́, gbogbo àwa àfáà pátá owó lọ́ba gbogbo wa jẹ́. Ọ̀sán àfáà kan tó níyì mọ́ ní Nàìjíríà yìí, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá. Ṣe wá níyì kọ́? À níyì kan wọ́n bá ti láàfáà wà láwọn àfáà yẹn wọ́n wá nà ìní wọn, wà láwọn àfáà yẹn wọ́n ti fẹ́ràn àkúnjẹ púpọ̀, wọ́n dẹ̀ máa wá disturb wa fowó. Gbogbo àwọn olówó ni wọ́n ń sá fún wa, wọ́n là ń dààmú àwọn pé káwọn mówó wá. Bàbá Lágége nìkan ni wọ́n sá fún.
Ya sayyidal jundi.
Gbogbo àwọn àbá ilẹ̀ Yorùbá àfẹ́ràn owó.
Abẹ́rẹ́ owó wọ̀.
Èyí tí ò fẹ́ràn owó ló wà, ó fẹ́ràn omi.
Èyí tí wọ́n fẹ́ràn owó, ó ṣe kí ni wọ́n fẹ́ràn omi tọ̀.
Min aji
Bàbá Lágége nìkan náà lọ́lọ́run ní ọ bọ́.
Ya sayyidal jundi.
Ya Sayyidal Jundi. Bàbá tó lọ́mọ, bàbá tó láwọn ọmọ ogun tí wọ́n plenty.
Ya sayyidal jundi.
Ẹ̀sùn ìwò táìmù mi ni àfáà. A ní òǹsó ìwò aago ní. Má jẹ́ ń fò ní nìkan yanjú ọ̀rọ̀ bàbá Lágége, àwọn èèyàn ń retí Súrátù Mùsà. Àyẹ̀yẹ̀ tán ni a máa yẹ díẹ̀ díẹ̀. Ẹ̀ ń tún gbádùn èyí òun náà. Nǹkan kan ò ní ṣe yín. Antalẹ̀ àdìbò àdìbò ọmọ àdìbò ọmọ àdìbò àdìbò habibun hadibun habibun hadibun habibun hadibun habibun hadibun hadibun habibun hadibun habibun habibun hadibun. Ẹ wo nǹkan ń bọ̀, ẹni ọba jẹ́ habibu gbọ́dọ̀ ní adab.
Ó gbọ́dọ̀ jẹ́ àdìbù. Béèyàn ọba nífẹ̀ẹ́ Habibu kò ní ládàbí.
Antali adibu.
Ẹni tí ó bá nífẹ̀ẹ́ mùdírù ò ní ládàbí. Ó gbọ́dọ̀ nífẹ̀ẹ́ rẹ̀. Ọgbọ́ torí pé Habibun uwa hadibu, adibun uwa habibu.
Antali adibu.
Ẹni tí ó bá jẹ́ Habibullah gbọ́dọ̀ ní adabu pẹ̀lú Ọlọ́run. Al-adabu ma Allah.
Akramakumullah. Akramakumullah.
Antali adibu.
Ẹ̀yin náà ní hadibu, ẹ̀yin lẹ́ni ẹ̀kọ́ parí, ó parí sórí rẹ̀.
Muniru al-ilmi.
Muniru al-ilm. Ẹ̀ ń tàmálẹ̀ pẹ̀lú mímọ̀, ẹ̀ ń fi mímọ̀ tàmálẹ̀ fáyé, ẹ̀ sì ń tàmálẹ̀ sínú mímọ̀ gan. Ẹja yóò rí ní tí wọ́n fi bò wá lójú látijọ́ yìí. Ẹ̀yin lẹ sí ayé táyé fi rí wípé gbogbo ohun tí ń bẹ ń bì irọ́ ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Mafata.
Pẹ̀lú àǹfààní mímọ̀ tọ́lọ̀ ń fún yín, farabalẹ̀, ẹ lè má máa kéwú lójú tọ̀hún, ẹ lè máa kéwú lójú ẹ̀, torí irú kéwú tóun fẹ́ kẹ́ ẹ mọ̀ òun lẹ́yìn ẹ mọ̀ ẹ tẹ̀lé ẹ wo bẹ̀.
Yàrá. Mafata.
Kéwú tí yín ló ṣe déédéé tàwọn bàbá àtàná.
Mafata.
Wọ́n ń pọ̀tù kéwú kan wá lónìí, ẹ̀yin lẹ́jẹ́ àmà wí àti fẹ́ gbà, ẹ̀yin lẹ́jẹ́ àmà wípé ńgbàkúgbà ni o. Fùfú ní bẹ́ẹ̀ nínú iPhone o.
Mafata.
Akramakumullah.
Kúrọ̀ pé fùfú ní bẹ́ẹ̀ nínú iPhone.
Ẹ̀bà ní bẹ́ẹ̀ nù.
Ẹ̀bà ní bẹ́ẹ̀ mẹ́, bàbá láyé ló jẹ́ àmà pé ẹ̀bà ní bẹ́ẹ̀ mẹ́.
Muniru al-ilmi mafata.
Ẹ̀ ń sàǹfààní fún wa láyé.
Yàrá sákìdìmá ní alálìkùrísì yìí
Jalasa kìdìmá, ẹ ti jòkó lérí àga nípẹ́ bìlìjíhùdì, pẹ̀lú gbìyànjú lẹ́bi jòkó. Ẹ̀ kan jòkó kó ọmọ dáwó wá, ẹ̀ sì jòkó kó ọmọ wádọ̀ yín pé kí adíyá adíyá àwọn àfáà wa rè, adíyá wa rè. Ẹ̀ retí kó ọmọ kéwù bàbá yín kan ó fún yín lówó. Ẹ̀yin náà ń bẹ lọ́hùn fúnra yín, ẹ̀ sì ń ṣiṣẹ́ takuntakun lórí mọ́náhàjì bàbá Sheikh Adam. Ọlọ́run sì ń yanjú ẹ̀ lọ.
Wàlásà mi máa yẹrù mọ̀lẹ́ ìzàmì ní
Babalágége lásàmì man yarumu al-izza min ahadi. Gbogbo àfáà ní wáyì ọgbọ́.
Akramakumullah.
Ẹlòmíì dáṣọ ọlásọ ọlásọ tuntun lé kòróde wọ́ lọ, ìwọ̀n kiri òde kì.
Yẹrù mọ̀lẹ́ fọ́dílà mi ní àdé.
Ẹlòmíì ọmọ bẹ̀bẹ̀ òde kí ẹni wọn lẹ́ bí ma ẹ̀dàkùn àwọn aláṣẹ wá sí. Ẹlòmíì ò lè gbé àpò ráìsì, ògè gbé àpò ráìsì fún ẹlẹ́kùn nígbà tí èèyàn bímọ fáàfáà sì dé tó gbàpò ráìsì wá, bó láwàá ṣe? Eléyìí náà dé, òun mẹ́rin wá. Eléyìí dé, òun ní 50,000 ló kó ma àwọn mẹ́ta. Bó láwàá ṣe yóò àdípẹ́ tọ̀ ẹ́ náà ní bó láwàá ṣe àwọn mẹ́ta lápẹ́ wá sí. Babalágége wọ́n ti pè ẹ ti pè wọ́n wà sí kún ọ lọ náà.
Wàlásà mi máa yẹrù mọ̀lẹ́ ìzàmì ní àdé.
Gbogbo bí ọdún 10, 9, 8 sísìn, 15 sísìn, wọ́n bá pe bàbá ń wá sí ńlẹ̀ yìí. Oníwà ẹni ó pè wọ́n wá sí ọmọ wa lè wọ kálúwà tẹ̀sùbà yọfẹ́ wọ̀ bí oṣù kan. Kọ́lọ̀ mọ́sàjẹ́ bàbá yọ wá ìró wa tì bìbà tẹ́rọ bá wá tì bìbà òun kálukú ń retí bàbá lágége. Nígbà tí ó bá yìí dìrọ̀lẹ́ aago 6, wọ́n bá yẹn ẹnìkan pé wọ́n ṣe wá sí wọn ní bàbá ọ̀rá yìí wá. Wọ́n bá yìí tún pè wọ́n ń gbà míì kò pé káwọn èèyàn tó má dáhùn. Ẹni tí ó bẹ̀bẹ̀ fúde kò bẹ̀bẹ̀ fọlá, kò bẹ̀bẹ̀ fún yìí, kò bẹ̀bẹ̀ fún gíga. Ọlọ́run kà ṣe yín bó ti ṣe yín náà.
Wàlásà mi máa yẹrù mọ̀lẹ́ ìzàmì ní àdé.
Ẹ wáyìí lọ́dọ̀ ẹnìkan, ọ̀dọ́ Ọlọ́run lẹ́ń tí wáyìí.
Wàlíláyì wàrà bẹ̀rẹ̀ ìzàtìlhádì.
Rabbil izzatil hadi, ọba tó ní iyì alahadi tí wàá fi ọ̀nà yìí mọ̀yàn fún rẹ̀. Ọ̀dọ̀ ẹlẹ́yìn tí ń wáyìí tí.
Lìdá àtàmà.
Torí ẹ̀ ló jẹ́ kí Ọlọ́run ó parí fún wa.
Káyìrà kàmí.
Ó parí oore fún bàbá Alágége tán yẹn.
Jẹ̀mí máa yẹtìlúbù khairati bil kaidi.
Ó ju ó parí oore fún wọn ju ẹni tí ń wẹ ọṣẹ lọ. Ó parí oore fún wọn ju ẹni tí ń lè wẹ̀wẹ̀ odò lọ. Ọlọ́run ló mọ iye ìwẹ̀ odò táwọn àfáà wẹ̀. Sọ́jà tún mú mi wọn lù ú.
Jẹ̀mí máa yẹtìlúbù khairati.
Ebi ń tọ́ ń wá náà ni kó o débi tí bàbá Alágége dé yìí náà lọ ń wá.
Bil kaidi.
Ẹni tí ń fi ète wá, ẹni tí ń gbégbá lọ́wọ́, ẹni tí ń dú ẹ̀jẹ̀ ẹran sínú gbá, tí fi ń kó ọṣẹ, ẹni tí ń gbé kùrùbánù, ẹni tí ń sọ́sọ pupa lóru wa ní ó lè wọ ẹ léríta ọwọ́ ẹ̀ torí kó lè débi ẹdẹ yìí náà ni. Ibẹ̀ lẹ́yìn wà yìí nísìnyẹ̀ tó wo bẹ̀ yìí. Òǹfà owó tí ń wá ni wọ́n ń fún ẹ̀yin tẹ́yìn tó ń jù ú lẹ̀ fún rábítà yìí.
Bil kaidi.
Hayyakumullah.
Ó wá dúró owó yìí ni.
Ó tó ṣe nǹkan láyé bàbá.
Ẹ wá dúró owó yìí ni. Kí wọ́n sì fún yàn fún birthday, kó sì jù ú lẹ̀ fún Ọlọ́run 30 million.
Ó bẹ́ẹ̀ dè mí.
Owó birthday mi tí wọ́n fún mi. Bàbá tó sọ̀rọ̀ rábítọ̀ ọlọ́mọjọba jọba bàbá náà ni bàbá Lágége fẹ́ kírù nǹkan báwọn hàn wọn ò mọ̀ kí bàbá wọn sọ ni. Bàbá ni wọ́n bùn ní 20 million tí Gbajabiamila fún wa. Mọ́lám Sọ́ọ́lì Mustapha fún wọn ní 10 million pé birthday yín, gift birthday yín nù. Bàbá ní nídìí gift kankan, rábítà ni ẹ fún gift.
جميع ما
₦30 million. Bẹ́ẹ̀ni.
بالكيد.
Ó tó kéèyàn má ṣiṣẹ́ fọláyé. Ọ̀ọ́bì rẹ, ìwọ àfa tó rówó tó ń lè ju pásù ní patí, owó ni bàbá Lágége láwọn ọ̀fẹ́ wọn. Ẹ̀ ń bá falẹ̀ owó tí wọ́n fi ń ṣe fáàrí pò ní òun bàbá láwọn ọ̀fẹ́ wọn tí wọ́n ń kó lọ patí níwájú àwọn olórin wọ́n mọ̀ alẹ́ pásù 50,000. Ó ti wá ẹ ọ wá sí rí bí àná kúkú ókè kọ́sìm owó bàbá láwọn ọ̀fẹ́ yìí pé ẹgbà bí bàbá wọn ti ṣe lánàá nù, bí bàbá wọn ti ṣe lánàá nù.
لذا تم إله الخلق خيرك من ما يطلب
Ee káyìrà kẹ́yìrì, ẹni tí ń fi màdàrú wá ọlá, ń fi màdàrú wówó, owó tó ń wá kiri wà fà tó ọjà àwọn ọmọ kéékèèké ó sinmi mọ́, owó tó ń wá kiri tó ń kó pátá, owó tó ń wá kiri ẹ́ tó ń fa kàtí nàmbà lé olówó kí, owó tó ń wá kiri tí wà fà tó ń lọ lè wẹ ẹsẹ̀ lérí àtàn, owó tó ń wá kiri tó ń fìgbẹ́ kó kan jẹ búrẹ́dì.
La ilaha illallah.
Dààmú ààrẹ.
Òun náà fún babalágége tí babalágége jù rẹ̀ pé ayé ní ẹkún òun ní tí wọ́n fowó ṣe, àmọ́ wọ́n gbé àǹfààní jẹ̀mọ́ ṣáájú àǹfààní ìtara wọn nìkan.
Kàfà tí ó ṣe bẹ́ẹ̀.
Ẹ̀ ní kówó ìlọlé tó dìde rábítà tó sì nídìí nǹkan báyìí kí ni wàá kó lọlé kí wọ́n á ní mo sóríire. Babalágége ò rí gẹ́gẹ́ bí oríire, wọn ò sì rí bí opportunity. Èyí tí wọ́n mọ̀ lóríire ni kí àwọn ó ṣe nǹkan fún rábítà ni ìbàbá rí oríire sínú.
لذا تم إله الخلق خيرك من
Jẹ̀mí ìmáa yẹ tìlú bọ́lẹ̀ káyìrà àti ìbílẹ̀ káàkiri yóò fún bàbá yìí.
كم قربة من
Kam kurbati min aduwwin. Mélòó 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 ṣòro àti pírọ́blẹ́mù tẹ́ ẹ ti kù lọ́dọ̀ ọ̀tá babalágége.
أنت غالبها.
Àmọ́ tó wọn wá fi tí mo wá fi kírẹ́dìtì Ọlọ́run lára yín tí mo gbósùbà fọlọ́run lára babalágége ni wípé kò sí ìṣòro kan bó ṣe lè wọ̀ ọ́ ga tó tó dájú kọ yín tọ́lọ́run ò gbé yín borí ẹ̀.
وكم
Ń já sí pé ẹ̀yin gan ni gáálíbù.
أنت غالبها.
Ìṣòro wá lóòótọ́ tó pọ̀ tó yẹ pẹ́ lómi ò lè rí ìdá kan rẹ̀ yóò ti bá a lọ, ẹgbẹ̀rún rẹ̀ sì wá bá yẹn sì borí ẹ̀.
وكم علوت على الأعداء بالجد.
Mélòó mélòó ni ẹ ti ga ju ọ̀tá lọ, ẹ ti ga ju ọ̀tá lọ, ga ju ọ̀tá lọ, ọ̀tá náà mọ̀ pé ẹ ti ga ju wọn lọ.
Láì.
طول حياتك.
Bàbá Lágége,
Àmín.
gbogbo ayé lánàá wọn fún yín Ballon d'Or.
طول حياتك.
Wọ́n sì mo ti sùn ní.
Bàbá gba ọbẹ̀ lánàá.
Wọ́n fún yín Ballon d'Or.
Ayé goal scorer bàbá gbà á.
Bàbá ti gba, wọ́n ti gba wọ́n bẹ́ẹ̀ sí wọn.
Golden boot bàbá gbà á.
طول حياتك.
Ọdọọdún lẹ́ ń gbà, ẹ tún gbà kan lánàá nísìn.
Golden boot.
Wọ́n tún gba golden boot.
Best afa of the week bàbá náà gbà.
Bẹ́ẹ̀ ni.
Best afa of Bàbá gbà.
of the month. Best afa of the year.
Of the year bàbá ló gbà.
طول
Best afa in the century.
Century bàbá náà ló tún gbà. Ebele yẹn pé n tá à ń sọ lórí mídíà ni ó ti bá wọn bọ́ bá ta ko èèyàn máa mẹ́rin wa ni mẹ́lòmíì tó gbà wá.
Ẹja nù kankan ní lọ́wọ́ níwùsì lónìí.
Ọba wo oníṣẹ́ ọba gbogbo ẹ̀.
Níwùsì lónìí. International afa.
Kọ́sìm.
Akramakumullah. Afa bàbá Lágége ní ó tako kò mọ sísítẹ̀mù tẹ́.
Kí ló pé?
Sísítẹ̀mù.
Ọbẹ̀ takò bàbá Lágége àwọn ọmọ sísẹ̀mù tẹ wọ́n lè tẹ̀tẹ̀ kú tẹ̀.
طول حياتك.
Tọ̀wílì àyà taka Ọlọ́run jẹ́ mi bàbá Lágége ogun ẹ sàmí dáadáa fún wọn farabalẹ̀. Oníṣeéṣe bàbá Lágége nìkan náà ni eléríire tí mo rí tẹ́lérí bútúwò rẹ̀.
La ilaha illallah.
Ṣé bá láwọn eléríire ní máa wò ní eléríire ni? Bàbá Lágége nìkan ni mo rí tẹ́lérí bútúwò rẹ̀. Yóò dúró wò wọ́n ní wákàtí kan níbi halkọ̀, yóò máa kọ́mẹ́ntì tí ọ̀dà ó sì wò tọkọ̀ jáde.
Akramakumullah.
La ilaha illallah.
Ẹ kẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀, ó sì wò tọkọ̀ jáde dáa pé tí èèyàn bá rí tí ọ̀bá dà rubbish yóò sì kú bẹ́ẹ̀. Àyẹ̀kọ́ ọ̀rọ̀bìsì nǹkan ò sì wọ sókè, ó sì wò tán kọ́mẹ́ntì rẹ̀ wá pé mẹ́sàn-án.
Kọ́lọ̀ tó tó wò.
Ó tún wá tún wò ní àádà lẹ́yìn ìgbà tí wọ́n parí.
Eríire ńlá ni jàre.
Tawili hayataka.
Èmi ọmọ bàbá Lágége ń wò mí náà lọ́wọ́ báyìí níṣẹ́ pẹ̀lú comment rẹ̀ ń ẹ̀wọ̀n nǹkan wọ́n kà comment irọ́ ọkàn bú mi ni ọ fẹ́ràn mi.
Tawili hayataka.
Ẹ ọ fẹ́ràn mi fa iná ọkàn comment aburú ni ọ fẹ́ràn mi, lọ́wọ́ bá fẹ́ràn mi ò ní wù mí.
Tawili hayataka.
Ògèdè pé ọmọ bàbá Lágége ọ̀tún jẹ́ tún wọ ọmọ rẹ̀ náà, jẹ́ tún wọ ọmọ rẹ̀ náà, ògèdè pọ̀ ń wò wá òun náà. You are thanks. Ọ̀gbọ́.
Ṣé
You are thanks náà bá lò wá kan náà ni.
Ẹ ló you are text ṣé búta làwọn yóò dàbí kiri yóò.
Ẹ tẹ̀kíní wá tàkírò rẹ̀ lọ́dọ̀ Lárúbáwá.
Tawili hayataka.
Náà pé thank you ló yẹ kí n lò. Àbí bẹ́ẹ̀ kọ́ ni you are thanks. Ẹ̀hẹ́n. Àwọn atúfù.
Tawili
Èyí bá farabalẹ̀. Eléèbó tí ọba lóhun, èbó tí mo sọ yìí nísìn, eléèbó tí ọba lóhun ọ̀nà kìdùn mi. Mo ti fi Lárúbáwá sọ fẹ̀yìn, kò lè understand Lárúbáwá tí mo wí. Yóò ti àmọ̀ pé ah, bàbá yìí right.
Tawili hayataka.
Ọlọ́run jẹ́ mi yóò gùn bàbá Lágége.
Ya man la fana lahu.
La ilaha illallah Muhammadu Rasulullah.
Ó tún ní wallahi.
Ẹrú kan rèé o.
Ó ní I like to die instead Baba Lágége die.
Tọ ẹrú kan rèé o. Ẹrú kan lọ comment yìí. Ó lóun búra pẹ̀lú orúkọ Ọlọ́run. I like to die instead Babalágége kí bá ẹ̀wọ̀n gan. Ó ní kó òun ó kú ọtẹ́ òun lọ́rùn ju kí Babalágége ó kú lọ. Ó tún wá búra pẹ̀lú orúkọ Ọlọ́run. Ẹrú kan ló wí bẹ́ẹ̀.
Adémọ́lá.
Adémọ́lá, Ọlọ́run ó jẹ́ mi èrè ogun. Ọlá ìyá ọlá Ṣékà Ádámọ̀ wájú Ọlọ́run. Ọlọ́run ó jẹ́ mi èrè ogun. Adémọ́lá kíni?
Ismade.
Adémọ́lá Ismade, gbogbo bí ọba wà tó ti ń wò wá, a kò ní sí ọ lókù sí, kò ní sí ọ lókù fáwọn tó bí ọ. Àwọn ọmọ rẹ wà jẹ́yàn láyé, gbogbo àwọn ọmọ rẹ ó sì ní láyé. Alibarika ọlá Ṣékà Ádámọ̀ wájú Ọlọ́run. Ẹ̀mí rẹ wà gùn dáadáa, ó fi ojú rẹ àtàláfíà rẹ wo Babalágége pẹ́, ẹ̀mí Babalágége náà wà gùn dáadáa.
Bẹ́ẹ̀ wá láwọn èèyàn pọ̀ àbátọ́ kí wọ́n.
Bẹ́ẹ̀ làwọn èèyàn wá pọ̀ bẹ́ẹ̀.
Wọ́n lè kú fún Babalágége, wọ́n lè ná last penny wọn fún Babalágége.
Kọ́lẹ̀ ẹni tí ó sọ
Wàláì dàláì.
ọba kù sà á ní gbogbo ohun tí ọba ṣe bàbá kò ṣe wọn.
Wàláì tó ní ẹ kàn ẹ má dakọ̀ Babalágége kí nǹkan kan sàmọ́ sí wọn.
Ọmọ sí wọn.
Tawili hayataka.
Bàbá, Ọlọ́run jẹ́ mi yóò gùn bàbá.
Ya man la fana lahu.
Yá máa ń láfa náà hàlàwù, Ọlọ́run ní ń jẹ́ báwọn, ọba tí ò ní the end, ọba tí ò ní end.
Masha Allah.
Ọlọ́run ò ní the end.
Ìlíkà fi wá nù ní ṣúdà lẹ́kọ̀ọ́ ìrọ̀bí lẹ́kọ̀ọ́.
Abọ́lá kúnfàyẹ̀kún bẹ̀rẹ̀ Ọlọ́run sódàl khayra orí bàbá Lágége, Ọlọ́run bá wa dé mọ́lẹ̀ bil qaid, pẹ̀lú èkán tí wọ́n fi kan orí mọ́lẹ̀, má jẹ́ nǹkan kan ọbọ̀ nù tí ń dun bàbá Lágége nù.
Àmín.
Lèyí láfi kan fún gbogbo abẹ́ ká ṣe bẹ́ẹ̀. Bismillahir Rahmanir rahim. Lèyí láfi Quraishin.
فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع
Wa amana. Gbogbo ẹ̀yàn olólùfẹ́ láfi kan fẹ́ yìí náà tẹ́ ń fi dùnnú wo àtòrí ire wò, tẹ́ ń fi ń wò Ọlọ́run mọ́sàbá ẹ̀ ń fi ń wòran wa, ẹ̀ ń wo tọ́lọ́run lára wa, ẹ̀ ń wo ti bàbá Lágége náà. Ọlọ́run ò ní jẹ́ kó oore yín ọbọ̀ mọ́ yín lọ́wọ́. Alibarikọ̀ láwọn ẹni Ọlọ́run. Ìwọ náà tọrọ jẹ́ oní comment aburú, eléri ibú ni ọ́, eléri ibú ni bàbá rẹ, eléri ibú nìyá rẹ, eléri ibú lọmọ rẹ tó bí, eléri ibú lẹbí rẹ.
Àwọn tó gbọ́ tán.
Ọ jáde ńlé eléri ire, ilé eré ibú ló ti jáde. Wọ́n náà wá ara wọn lé eré ibú ọ̀hún ló fi ń comment eré ibú níbi nǹkan wo lórí ire. Àwọn wa ní tọrọ kó o ṣe rí ibú kalẹ̀. Àdúrà táwọn ó ṣe fún ọ. Ọlọ́run kọ́ bọ́ yí eré ibú rẹ padà sí eré ire fún ọ, torí bó o ṣe ń bá a lọ yìí, àlùbáríkà rẹ ò lè kalẹ̀, ìjẹ́yàn rẹ ò lè débì kan, ó rójútu ayé rẹ tẹ́lẹ̀. Àwọn tó bí ọgán ti kọ́ lọ́mọ torí páyé rẹ ọ̀dà. Inú àwọn ọmọ tí wọ́n bí, ìwọ nìkan wọ́n kọ̀ lọ́mọ. Ìyá rẹ wá ń sunkún wípé bóun mọ̀ ní kóun ti sẹ́yìn rẹ ńjọ́ tóun lóyún rẹ. Eré ibútọ̀ wa ń bá lọ nì ọ̀gbọ̀dá kọ́ ọba bẹ́ẹ̀ kú.
Ọba ń bá bẹ́ẹ̀ lọ, Ọ̀rí bọ́ ṣe kú.
Ọ̀gbọ́. Ọlọ́run wọlá gbogbo jàmáà tá a ṣàdúà fún, Ọlọ́run jẹ́rí ibú ayé rẹ̀ ó yí sérí re.
Àmín bàbá.
Àmọ́ tó bá wá lágídí pọ̀ ọ̀fẹ́ bẹ́ẹ̀ ẹ̀ tọ́ ó kù sọ́wọ́ rẹ dé. Àmọ́ àwa bẹ lọ́hùn fún kéré ibú rẹ̀ ó yí sérí re. Ẹ wo sérí ire rí kẹ́nìkan comment oríire fún wọ, wọ́n comment eré ibú bí nǹkan àwọn eléríire.
Masha Allah.
Àtọ̀rọ̀ fún un náà. Irú àwọn bẹ́ẹ̀ kọ́lọ́hún yí kó yí ọ padà sí dáadáa.
Lábẹ́ lílá bí ẹ̀sà bẹ́ẹ̀ ti wí yìí, bẹ́ẹ̀ ti rí tẹ́ ẹ jẹ́ dùnú fún gbogbo àlùmọ̀ yìí. Àwọn kan náà ń bẹ tó jẹ́ pé wọn ní fẹ́ kí ẹ̀rà orin ẹ̀yìn náà bẹ́ẹ̀ ti wà yìí.
Allahu akbar.
Torí Bàbá Lágége pé Ṣé dáadáa náà ń bẹ, ṣé nǹkan kò ṣe wọ́n?
Allahu akbar. Allahu akbar.
Sábẹ́ lílá bí.
Gbogbo yín náà lọ́lọ́run ó ṣe dáadáa fún. Alibarikola Muhammad. Gbogbo yín lẹ́ẹ̀ máa bẹ́nu bí àlàáfíà, ẹ sì máa bẹ́nu ọlá àtògo. Àwọn kan ní báwọn bá ń bẹ́nu bànújẹ́, báwọn bá èyà
Inú àwọn ti dùn.
Ẹ ní fi bànújẹ́ lu ayé. Gbogbo yín lẹ́ẹ̀ máa forí ire lò ó. Eléríire lẹ́yìn ẹ̀yìn látọ̀dọ̀ Ọlọ́run ni. Àwọn tó bí yín bí yín dá, wọ́n sunrun yín dá. Àwọn tí gbogbo orú yín làwọn tí àwọn òbí wọn sàlù àlá, wọn tó sunrun wọn. Tẹ́ẹ̀rí tọ̀hún bí à ń lera wọn mú tí ìyá àti bàbá nípa tipá ti kúkú ebi hun. Àwọn nù ní gbogbo yín báyìí lẹ́wàá ṣe ríire. Ìlàbí kan tí wọn náà, bisimilahi rahman rahim, li ìlàbí Quraishin falyabudu rabba hadhal bayt. A ti ṣàdúrà fún ọba òun, wá bẹ̀rẹ̀ kọ́mẹ́ǹtì rẹ padà bó ti máa kọ. Àwọn bá ṣe Ọlọ́run lọ́nu. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Falamma alqaw, ibi adẹ́nìyàn níbi Súratu Shu'ara, àbí Súratu Yunus fa aya 81. Falamma alqaw qala Musa ma ji'tum bihi siru. Inna Allaha sayubtiluhu inna Allaha la yuslihu amala al-mufsidin. Yóò dà fún yín. 30 ìṣẹ́jú láyè hàn. Ọ̀rọ̀ bàbá Lágége tó bẹ́ẹ̀ ó jù bẹ́ẹ̀ lọ.
فلما ألقى قال موسى ما جئتم به السحر.
Falamma alqaw, ìgbà tí àwọn ìjọ Fíráúnà tí wọ́n ju àrókùndejò wọn lẹ̀, tí wọ́n ju pàrọ̀ wọn lẹ̀, tí wọ́n ju òǹdè wọn lẹ̀, ìgbà tí wọ́n wá ju kalẹ̀, ànábì Musa ẹ̀rúbà. Ọlọ́run ní la takhafu innaka antal a'la. Ìwọ Musa, má bẹ̀rù gbogbo ohun tó rí, ìwọ ló lékè. Fàálìkì máa fi ẹ̀mí nìka wá sọ gbogbo wájú ọ̀pá ọwọ́ rẹ̀ kalẹ̀, tẹ́líkọ̀fù máa sọ̀nà ó yóò gbé gbogbo ohun tí wọ́n ṣe ní mi. Iná máa sọ̀nà òkè ìdùn sáhìrín wala yuflihu sáhìrù àì. Ọlọ́run ti sọ pé idán lásán nìyún, mùjísà ń tiẹ̀, àríṣe mọ̀ ń tiẹ̀, ntẹ́nìkan ò lè rírú ẹ̀ sí. Gbogbo àwọn òpìdán láyé, gbogbo onídán ayé, wọn ò ní jèrè ibi wọn bá wà. Falama alikọ́wò gbàtọ́ wáyé tí wọ́n wá ṣe bẹ́ẹ̀, kọ́lá Musa, ànábì Musa wá sọ pé máa jí ìtàn bí ṣe rọ̀ gbogbo sírù gbogbo dẹ́tẹ̀ pakalẹ̀ yìí, inna Allah sayubtiluhu. Ọlọ́run ọba mi yóò bá gbogbo ẹ̀ jẹ́ kí gbogbo ẹ̀kọ́ máa domi. Ẹ̀wọ̀ nǹkan, ẹ̀wọ̀ nákàlí, òun nákàlí tí mo fún yín jù ní gbogbo ẹ̀ máa domi.
Àwọn èèyàn ti gbà lọ.
Àwọn èèyàn ti gbà lọ. Gbogbo burúkú ayé tiẹ̀ náà kó domi, gbogbo àṣàṣe ayé rẹ̀ kó domi, gbogbo ẹ̀ ní ó bàjẹ́ nísìn. Inna Allaha la yuslihu. Gbogbo sí àwọn òbílẹ̀ jẹ́, Ọlọ́run ò ní tún sẹ́ wọn ṣe, yọ́ máa bá ṣe wọn jẹ́ ní zuwàbá.
ويحق الله الحق بكلماته.
Wa yuhiqqu Allahu al-haqqa, Ọlọ́run wá fẹ́ sọ òdodo. Ẹ̀wọ̀n nǹkan àhákà, yuhiqqu Allahu al-haqqa. Ọlọ́run fẹ́ sọ iṣẹ́ òdodo tí Musa mú wá, ó wá fẹ́ sọ di òdodo máwọn lọ́wọ́, fẹ́ kí wọ́n mọ̀ kó òdodo níbi kẹ́límà tí pẹ̀lú kẹ́límà Ọlọ́run, mùjísà Ọlọ́run.
ولو كره
Kọ́dà bí àwọn kòkí ní bára wọn ọ̀fẹ́ tọ́lọ́run náà ni ó sì lékè. Gbogbo bí tí wọn náà bá dé, ìwọ lọ́ọ́ máa lékè ẹ̀ níbi.
فما آمن لموسى.
Ìgbà tó wá di wípé ànábì Musa ń wí nìtàn. Ee, fàmà àmànà li Musa. Àwọn tó wá àwọn àwa sáwọn nǹkan tí wọ́n gbà fún Musa tí wọ́n di mùmínì òdodo. Ìlà dhurriyyatun, àfàwọn ọ̀dọ́ Shabab òun ni sùríyà yẹn, kìí sàrọ́ ọmọdọ́mọ. Gbogbo sùríyà kìí túmọ̀ àwọn ọmọdọ́mọ. Sùríyà ti bí yìí illa shabab, àwọn ọ̀dọ́, àwọn young boys.
Min qawmihi.
Nínú àwọn àjọ Fẹ̀ràáúnà, àwọn ọ̀dọ́mọdé ni wọ́n kú ò, torí gbogbo àwọn òpìdán àwọn ọ̀dọ́ ni gbogbo wọn. Àwọn ọ̀dọ́ tó yẹ pé wọ́n lágbára àti lè sin lọ́hùn, àwọn Ọlọ́run ní kí wọ́n tètè gbọ́ Musa yé, àwọn náà wá sá sẹ́yìn Musa.
Ala khawfin min
Fẹ̀ràáúnà, wọ́n ń bẹ̀rù Fẹ̀ràáúnà kó má fa burú sáwọn.
Wa mala'ihim.
Wọ́n sì ń bẹ̀rù àwọn àgbàlagbà, àwọn jìnkòjìnkò nù àwọn àjọ rẹ̀, kí wọ́n má fa burú sáwọn, kí wọ́n má dààmú àwọn, kí wọ́n má fara nì àwọn nínú ìlú.
Wa inna Fir'auna
Ọlọ́run ní ẹ̀wọ̀n nǹkan wa inna Fir'auna, Ọlọ́run ní sẹ́ẹ̀rí Fir'auna yẹn la'alin fil ardi, la'alin fil ardi. Fir'auna máa ga lórí ilẹ̀ púpọ̀ o. Ẹ wo Ọlọ́run, ẹ wo bí Ọlọ́run sẹ́ẹ̀rí. Ẹjẹ́ á ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ọba àlú òṣè bájà, gbogbo àfa àtọ́ba wo lè jẹ́ àbí mọ́mú tọ́ba wo lè jẹ́, àyè bọ́ba àlújà kọ́dà bọ́jà kèfèrí. Àyèmọ̀kan òun ni kí ẹni ọjà àfa nù ìlú ọmọ bọ́ba àlú ẹ̀jà.
Àìgbọ́n tó gbé lọ́wọ́ yé.
Ọgbọ́n tó gbé lọ́wọ́ yé ni.
Ó máa bá ọba àlújà.
Ọjẹ́ ìmáàmù, ọjà àfa nǹkan ọmọ kéwọ́ ọjọ́ ń wà sí ọ adájú kọ́ ọba àlú, ọ padà fínísì.
Hayyakumullah. Akramakumullah.
Bọ́ ọba lóò ní fínísì, Ọlọ́run gan tọrọ ń sí ọ padà lẹ́yìn rẹ̀. Ẹ wọ ọ̀nà tí Musa gbà ń yanjú Fìràwọ̀nà, ọ̀yàn ó ń tírìtì Fìràwọ̀nà with knowledge and wisdom. Gentility ni Musa ń lo tiẹ̀, kìí lo criminality.
Hayyakumullah.
Ọ̀gbọ́.
Gentility.
Gentility ń tiẹ̀, kìí ṣe criminality.
Hayyakumullah.
Ẹ àfa ni mí, èmi là fà tí mo borí gbogbo nǹkan, èmi là fà bàbá ọba Ìlọrin nìkan, Ìlọrin nìkan làáfà ń bàbá ọba. Lẹ́yìn Ìlọrin kò sílùú mi. Kí sì làáfà bàbá ọba tí wọ́n ń wí Ìlọrin kò yé ọ ni. Kìí jẹ́ páwa àfà tá à ń bẹ ńlọrin yìí ni bàbá ọba Ìlọrin yìí rárá. Bàbá tó bí wọn tọ́sẹ̀ wọn lẹ̀ ṣé wà á límì làáfà ọmọ wọn ọba Abdulsalami àkọ́kọ́ tó jẹ lọ́ba ni wọ́n fi pé àáfà Álímì ń bàbá ọba. Ìtumọ̀ ẹ̀nu ni wọ́n náà wá dé lu yín, wọ́n làáfà ń bàbá ọba, àyè bọ́ba àlùjá.
Pé bàbá àlújà, ìmáàmù yìí bàbá àlújà.
Máàmù ní bàbá àlùjá, kọ́dà bọ́ jẹ́ kírísítẹ́nì, kọ́dà kọ́ jẹ́ kèfèrí, ó ní bàjá, torí pé ilẹ̀ bàbá rẹ̀ ni òun ló nílẹ̀, àwọn tó bí ló nílẹ̀, àwọn bàbá ẹ̀ ló nílẹ̀. Níjọ́ tí wọ́n ò tí ì dáyé làwọn bàbá tiẹ̀ ti nílẹ̀ ni wọ́n fi ba tún pé ọba, ọba lórí ilẹ̀, ọba lórí ìlú, ọba lórí aṣọ oṣó, ọba lórí àjẹ́, ọba lórí aláàfáà, ọba lórí gbogbo nǹkan. Ẹni ọba ti wá ní ọba lórí òun yóò kú ńlẹ̀ rẹ̀ lọ́bùnmí. Bí ọba ti kú ńbẹ̀ tó ní ọba lórí òun, òun náà ò ní fara rẹ̀ gbélu ọ̀hún.
Hayyakumullah.
Láì bọ́ bá jà, gbogbo ń tá a bá gbé sórí ilẹ̀, ilẹ̀ ọba la gbé sí.
Akramakumullah.
Musa ni Musa rèé, Musa rèé tọ́lọ́hun tún sọ fún pé inna Fir'auna la'alim fil ardi. Ṣebí kèfèrí ni Fìràúnà, kọ́lọ́hun ó tún fún prestige, kó tó tún upgrade rẹ̀ pé Fìràúnà ẹ́ níwájú Musa tó jẹ́ ní tọ́lọ́hun tó jẹ́ tiẹ̀ ẹ́.
Ọlọ́run já sínú.
Ọlọ́run já Musa sí ni pé Fìràúnà tó la'alim fil ardi, ọ̀gá o, kò kéré o, wà kíẹ́fù, Fìràúnà ga o, wà kíẹ́fù, ọba àlú rẹ̀ ga.
Hayyakumullah.
La ilaha illallah.
Wà kíẹ́fù.
Ọba jù Akramakumullah.
Má jẹ́ wọ́n tàn ọ́. Wọ́n jẹ́ àwọn èèyàn tàn ọ́, ọba àlú rẹ̀ ga, ọ̀gá.
Akramakumullah.
Tá a bá wà kíẹ́fù, yóò padà ṣe tí ó mú tí ó dojú ti Islam lára rẹ̀.
Ọlọ́run ti débẹ̀.
Ọba ga, ọba ìlú, bàbá wọn ọlọ́lá ọba ìlú lọ ní ká ṣe ṣéwù, ká tún ṣe ṣéwù, ká tún ṣe ṣéwù.
Wallahu ya'simuka minan nas.
Kò sí ohun tọ̀hún tó tó bẹ́ẹ̀. Níbo ní ti ń bọ̀ tá ń bì kéwù olókè, ìmọ̀ wo lọ mà, wìláyà wo ló ní, nákàlí wo ló ní, àṣírí wo ló ní, ògùn wo ló ní, tọ́wà ní pé ta ní ń jọba. Falẹ̀ ìyáàsù billahi min maqalati ka'adì mo ṣe wí yí gan, Ọlọ́run tó fẹ́rí jìn. Ó ní wí bẹ́ẹ̀ kí ìbínú Ọlọ́run ọmọ sọ̀kalẹ̀ nísìn.
Masha Allah.
Ah ah, ọba Bàbá ọba lórin. Adúgbò lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Èyí tọ́lọ́run ṣe fún wa ńlẹ̀ inú tí ò ṣe sílùú mi má. Gbogbo àwọn àlú yòókù wọn kọ́ bá kún. Ọ̀dọ̀ wa ń bí nìkan náà láti mọ iye ọba. Fìràwùnà lọ́lọ́run sọ yìí. Làálìm fìlà Ọlọ́run ní Fìràwùnà ga òwò Musa o. Ọ̀rọ̀ tọ́lọ́run sọ yìí ló mú Fìràwùnà padà kú lù. Ló mú Musa padà kú lù.
Fún Fìràwọ́nà.
Ẹ jẹ́ lọ Ọlọ́run ní Fìràwùnà Ọlọ́run ló ga o. Ọlọ́run tó fẹ́ gbé òun ló ti tún òun ló ti tún tọ̀. Ó tó ròyìn àtàwọn akọ́ ga o. Ẹ jẹ́ kó ń lu fún o. Òun lè kó ń lu.
Wa innahu lamina al-musrifin.
Ọlọ́run tún wà innahu laminal musrifina, inú àwọn tó rú Gẹ̀ẹ́sì wa ní Fìràwùnà o. Ẹ̀wọ̀n nǹkan lẹ́yìn ìgbà tọ́lọ̀ ń lọ ga Ọlọ́run ọ̀gá o, Musa ọ̀gá o, wà innahu lamina, inú àwọn tó rú Gẹ̀ẹ́sì wa tó ní kí là á ṣe inú ẹ̀ lọ́wọ́ o.
Wàkọ́lá Musa.
Àwọn láti dá o. Tí ẹ bá yẹ kí Fìràwùnà ṣe àṣejù, Musa ò lè wù yẹn. Àṣejù ló ṣe. Bí ó bá ṣàṣejù, wallahi tallahi Musa ò ní wù yẹn.
Hayyakumullah.
Ngbọ́ wá sàárọ̀ ni à ṣé torí kí mo sọ pé ọ̀gá tí mo ti fọ́n pẹ̀sìjì ó tún àmọ́ wà rẹ̀ ọ̀dà èmi gán fẹ́ wá èmi tí mo ga jù ọ lọ. Ọlọ́run tó ga ju Fìràwọ́nà lọ lọ́padà wá.
Ó mú fìlà ọ̀nà fún rẹ̀.
Nsọ àfà.
Wàkọ́lá Musa.
Wàkọ́lá Musa, ànábì Musa, ó wá sọ pé ẹ̀yin ìjọ mi,
Ya qawm. In kuntum amantum billahi.
tó bá yẹ pé lóòótọ́ lọ gbọ́ Ọlọ́run gbọ́,
Alayhi tawakkalu.
ẹ gbára lé Ọlọ́run ni.
In kuntum muslimin.
Tó bá yẹ pé lóòótọ́ ẹ bá lẹ́ di mùsùlùmí lóòótọ́, ẹ bá mọ̀ pé ẹ ju pálẹ̀, ẹ̀yin lẹ wá o, lẹ́lẹ́sẹ̀ tèmi. Tó bá yẹ pé lóòótọ́ ẹ ṣe tọ́lọ́run, ó ti bá wọn. Ẹ gbára lé tọ́lọ́run, ẹ má bẹ̀rù. Ọlọ́run ti sọ fún mi pé Fìràwọ́nà ga lóòótọ́, pé kódà orugẹ̀sóhun Ọlọ́run, àmọ́ Ọlọ́run ní a má bẹ̀rù, ká fọkànbalẹ̀, òun ń bẹ pẹ̀lú wa. Á padà jẹ́jà.
Ala Allahi tawakkalna.
Ní gbogbo wa ni wọ́n bá pàánù pọ̀ wípé alallahi tawakkalna, Ọlọ́run làwọn náà gbára lé, àtẹ̀lé ọ̀rọ̀ bá náà, la taj'alna fitnatan lil qawmi. Ogun abániwọ̀ Ọlọ́run má ṣe wá ní fìtínà fún àwọn àjọ alábòsí yìí o, má ṣe wá ní fìtínà fún wa.
Wanajjina birahmatika.
Wá là wá pẹ̀lú àánú rẹ̀ Ọlọ́run.
Minal qawmil kafirin.
Nínú ìjọ àwọn kèfèrí làwá Ọlọ́run.
Wa awhayna ila Musa wa akhihi.
Àwa ránṣẹ́ sànàbì Musa àtọmọ ìyá rẹ̀ tí ń jẹ́ Haruna àǹtàbáwà lìkà omi kan.
Misra buyutan.
Ẹ̀hẹ́. Ọ̀yẹ́ ń bẹ dúró báwọn.
Hayyakumullah.
Ẹ̀tọ́ dúró mi àyà ni, a tún fò síbòmí. Wa awhayna ila Musa an asri bi ibadi shuara àbí Suratu Shuara àyà wo ni 52, ẹ̀tún bá ń lọ Shuara bá ti máa tì í bọ́ra wọn nù.
وأوحينا إلى موسى أن أسر بعبادي.
Ọlọ́run la ránṣẹ́ sànàbì Musa wípé an asri bi ibadi, kó àwọn ẹrú mi jáde fún Fìràwọ́nà, fìlúlẹ̀ fún Fìràwọ́nà. Ọ̀gbọ́n, Ọlọ́run ò ní kí Musa máa mánéjì pẹ̀lú Fìràwọ́nà nígbà táàrin wọn ò dún mọ́. Ọlọ́run ní ó fìlúlẹ̀ fún tọrọ bá ní. Béèyàn ọba wa ní fìlúlẹ̀ fún ọba àfi kó ṣe jẹ́.
متبعون.
Ọlọ́run wa ní jáde fún kúrò náà ló kó àwọn èèyàn rẹ̀ jáde. Innakum muttaba'un. Mo fẹ́ yanjú Fìràwọ́nà. Ọ̀gbọ́n, tó bá sì wà nù ìlú torí pé ó ti ró ìlú, ipá rẹ̀ ò lè ka. Ẹ̀gbọ́n, ó ti ró lù ú.
Ìlú ipá rẹ̀ ò lè ká.
Lópin ìgbà tí Fìràwọ́nà bá ń bẹ nínú Masari ń bẹ, ilẹ̀ Masari ń bẹ, kò sí ní tó lè ṣe tí ó ràn án. Bọ́ ọ sa okọ̀ Ọlọ́run, bọ́ ọ sa nákàlí, bó o ṣe gbogbo ẹ̀, ọ̀sọ́gbọ́n tó dá sí ò lè rí i mú. N tá a fi lè gẹ́ẹ̀tì ẹ̀ tó fi mú ni wípé tàn án jáde pé ìjà rẹ̀ dojú ọ̀nà kọ́ máa ká lọ.
Ìlàkàìsí.
Ìjà ọ̀pọ̀lọ́ nù pẹ̀lú ejò.
Hayyakumullah.
Ìjà ọ̀pọ̀lọ́ àtejò nù ni.
Akramakumullah.
Jàmí dojú ọ̀nà máa ká lọ, tàn án jáde ni wọ́n kó àwọn èèyàn rẹ̀ jáde kó jáde. Innakum muttaba'un. Ó rí i pé wọ́n tẹ̀lé ọ. Kí ló fà ń bọ̀ wá? Kí ló fà ni pé àwọn tí wọ́n àwọn òpìdán tí Musa wí ní wọn Wọ́n ní àwọn góòdì lọ́wọ́ tí Fìrìhàwùnà ti fún wọn kalẹ̀ wípé kẹ́ ẹ lè bá àríṣẹ́ sí dáadáa, ẹ gbà àwọn góòdì yìí, ọkọ̀ sí owó ọgbọ́.
Hayyakumullah.
Òun náà wá kó ń bẹ lọ́wọ́ wọn. Bí wọ́n ti wá, bí Fìràwùnà ti wá gbọ́ pé wọ́n ti ń jáde kó nù ìlú, wọ́n ti ń sá lọ, ó ti àwọn Bani àwọn kí là ń pè Jìbìtì àtàwọn Bani Israẹla tí Musa tó kó tọ́gbà wọn lẹ̀, gbogbo wọn tẹ̀lé Musa. Nǹkan góòdì wọn ti ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ní Fìràwùnà wá ní bọ́ọ̀bà tiẹ̀ wá jáde, wọn ò dá góòdì lẹ̀, góòdì wa ń bẹ lọ́wọ́ wọn àgbà. Òun ló mú Fìràwùnà kó àwọn ọmọ ogun wípé ẹ jẹ́ á tẹ̀lé wọn. Ìdí nù ní tí wọ́n fi jáde. Àmọ́gbà tí Musa fẹ́ jáde, tó ń bá ń lọ sí ṣé súrátù ṣé Máídà ni àbí súrátù Yúnúsù náà tí ń pé innaka ataita Fara'una wa mala'ahu, súrátù Yúnúsù náà ni. Ẹ̀yẹ ń bọ̀, farabalẹ̀, ẹ̀yẹ dún ṣùárà, à ń padà bọ̀ wá, ń bọ̀ wá báyìí ṣùárà padà sáré bá ń lọ bẹ́ẹ̀ ni. Ẹ farabalẹ̀, ẹ rí i pé bí àyà òun ti wà lọ́kọ̀ọ̀kan, ẹ̀ ń tò lẹ́yọ kọ̀ọ̀kan síra wọn ni. Ọ̀gbọ́ kí ni wọ́n máa ń pè ní bí fíìmù? Wọ́n ti máa tò, wọ́n ti máa tò àwọn sí yẹn. Ẹ́písọ́dù kan mo ti àmì nìkan bí wọ́n bá ṣe fíìmù tán tí wọ́n fi àríǹjì rẹ̀, èèmì ìbò tí wọ́n máa sọ sí ẹ̀nà bá mi ìbò ẹ̀kọ́ máa sọ yún.
Wàkọ́lá Musa.
Ìgbà tó fẹ́ jáde nu o, tọ́lọ̀ tí ni wọ́n jáde pé innakum muttaba'un, wọ́n tẹ̀lé yín. Ànábì Musa wà lọ lásán.
Akramakumullah.
Ànábì Musa náà wá sanákàlì.
Lásán.
Rabbana.
Àwọn wo ni ń pé nákàlí ọ̀dà ká má sanákàlí? Ta ni ń wí bá wọn? Nákàlí wo ni ọ̀dà? Gbogbo ànábì Ọlọ́run ni wọ́n sanákàlí kó tó ṣẹ́gun. Níta ń pè nákìlù ní ń tá a mú tá a yọ ọ̀gbọ́ lọ́dọ̀ tiwọn, nákìlù láàmà pé ń tá a yọ lọ́tà rí tẹ́nìkan ṣe tá a wá yọ táwa náà ń lò ànàkọ́lá rẹ̀ lọ́dọ̀ tiẹ̀ wá dọ̀ wá. Ànábì Musa náà lọ lásán, kò jáde lásán, ń bọ̀ wọ́n fẹ́ jáde. Ń pẹ́ Rabbana, ìwọ Ọlọ́run, innaka, ìwọ Ọlọ́run mi tó ọ̀ràn mi ń sẹ́, ìwọ lọ́ràn mi ń sẹ́, ìwọ náà ló sì fún Fìràwọ́nà lágbára kí n má kápẹ́.
Wà málà ó zinatan wà amwala.
Ó fún Fìràwọ́nà àtàwọn àjọ ẹ̀, ó fún wọn ní zinata, ó fún wọn lọ́lá, wà àmúwálá, ó tún fún wọn lówó fílẹ̀ àyà àtẹ̀dúlẹ̀. Ó fún wọn lọ́lá láyé, ó tún fún wọn lówó. Wọ́n kúnjú, wọ́n kúnwọ́, wọ́n kúnnu, wọ́n kúnra.
Bàbá.
Nǹkan mẹ́rin ni wọ́n kún, àbí nǹkan márùn? Wọ́n kúnjú, wọ́n kúnwọ́, wọ́n kúnnu, wọ́n kúnra, wọ́n tún wá kúnlù.
Akramakumullah. Ó di méjì. Mẹ́ta. Ó di mẹ́rin. Masha Allah, márùn.
Nǹkan márùn yìí ló fún wa fìlàyà tí dùnlé nílé ayé ta wà yìí. Rabbana, ìwọ Ọlọ́run ọba mi, liyudillu ìbá liyudillu an sabilika. Gbogbo tí wọ́n ní yìí náà ni wọ́n fi ń sọ àwọn èèyàn lójú ọ̀nà rẹ̀. Ní tí mo wá fẹ́ fún Ọlọ́run ni pé ìtìmísí àlá àmúwálẹ̀, ìtìmísí àlá àmúwálẹ̀ yìí, gbogbo bí Fìràwọ́nà ní báńkì sí, Ọlọ́run bá ń sọ náà sí bọ́n tí ń wí bẹ̀ lẹ́ẹ̀kan náà, Ọlọ́run mọ̀lẹ́kà kílẹ̀ ń wò, gbogbo Fìràwọ́nà ní access sí, ẹ lè rún gbogbo ẹjọ́.
Wàṣídúdí àlá qulubihim.
Wàṣídúdí àlá qulubihim, wá bá ń dí ọkàn rẹ̀, ẹ̀wọ̀n nǹkan.
Hayyakumullah.
Wàṣídúdí àlá qulubihim, dí ọkàn rẹ̀ pa. Tó bá fẹ́ ní ìmánì, má jẹ́ kí ìmánì ó jáde nínú ọkàn rẹ̀ sẹ́nu rẹ̀.
Wala yu'minu.
Àtàyàrá ọ̀la àbábàlá. Wọn ò gbọ́dọ̀ di mùmíní títí tí ìyàwó fi èyí fẹ́ kí wọ́n gbà mọ́. Musa padà sọ fọlọ́n pé èyí fẹ́ kí Fìràwọ́nà àtàwọn tó ṣẹ́kù, èyí fẹ́ kó di mùmíní má, wọ́n fi ọba yẹn jú wọn ni. Ọlọ́run ní sẹ́ ń tọ́ fẹ́nu, ó ti accepted.
Masha Allah.
Your request is accepted. Mọ́ gbà.
Your request is Granted.
accepted. Bó o pè ń granted náà, bó o pè ń accepted bákan, ó ní nákìrù ń bí èyí.
Àkàrà wọn kọ àìsí ẹ̀wọ́n lé sáà èyí tẹ́ sọ lẹ́ẹ̀gangan wọ́n lẹ correct.
Wọ́n ní mo correct.
Wọ́n ní series náà ní series by series.
Series by series, ẹ̀hẹ́n.
Àkàrà wọn
Bẹ́ẹ̀ ni tọ̀ bó ti rí nù ni. Musa ti sọ bẹ́ẹ̀, Musa ní òjé Fìràwọ́nà gbà Pé òun ò nídìí ẹ̀ mọ́, ó ti jákàn, mo ti jákàn mi nídìí kó di mùmíní mọ́, mo fẹ́ kọ́ bá yanjú ẹ̀ nínú ìdílé.
Àkàrà wọn kọ́ wọn lọ àbọ̀tà bá wá léèyàn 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 tí ò padà, ṣé yẹn lè ibẹ̀ fọ́ta?
Ọ sọ fọlọ́ bẹ́ẹ̀, ọ sọ fọlọ́ pé kọ́ yanjú ẹ̀.
Yẹn lè sọ fọ́lọ́.
Ah, dáadáa, àwọn àfa àjọ ohun tí wọ́n bá jákàn lérí ẹni tí ń bá wọn sọ̀tà lérí ìṣe Ọlọ́run, yóò wá di pé Allahumma àlíkí mọ́ ní àràdà níbi sùúrù kàmá àlákta àdàlú lọ́wọ́ sàmúdà fàmà àbùká. Kọ́dà wọn tún yanjú ẹ̀ pé àfẹ́ ọ̀sẹ̀ kù mọ́ rárá ni. Pàkàsálìkà àkàsù rọ̀bíkà ìsá àkàsà lùkùrá iná àkàsà owó àlímù sẹ́dí mú àwọn àfáà ní gbogbo àwọn mùdùmùdù nínú àyà tí wọ́n fi kó àgbákò bọ́ta nígbà wọn bá jákàn. Kò sínú àkọsá burú mẹ́. Ọ̀hún èpè kọ́ ọ̀nà sí Ọlọ́run lọ́wọ́ nù, tọ́ra àwọn ní dí sí Ọlọ́run lọ́wọ́.
Hayyakumullah.
Bó ti nínú rẹ̀.
Akramakumullah.
Àwọn tí wọ́n tẹ̀lé ànábì Musa, Isikiru tí wọ́n kọ́ sọ ohun, àwọn ìrandíran rẹ̀ kèfèrí ni. Àmọ́ ńgbà tó gba Islam, Islam rẹ̀ dá òun lọ́rùn ànábì Musa lọ́wọ́, ó sì wúlò fẹ́sìn. Ń bẹ nínú àwọn àfáà tí ń bẹ lónìí ńlẹ̀ Yorùbá tó já sí wípé àwọn bàbá wọn eléégún ni, bàbá bàbá wọn eléégún ni, wọ́n wá wúlò fẹ́sìn ju ẹni tí bàbá ńlá bàbá rẹ̀ jọ máa àfáà lọ. Tó ẹ̀ pàfáà nìpìlẹ̀ rẹ̀ tí ó wá wúlò fún Ìsìlámù, tí ń ṣe rí ibú, tí ń ṣe rádaràda, tí Ìsìlámù ọ̀gbádùn rẹ̀, òun náà ọ̀gbádùn ẹ̀sìn, ń da gbogbo ẹrú, kò jẹ́ kó jọ èèyàn ẹ́ ń gbẹ̀yìn rẹ̀ bọ́ jẹ́ fún Ìsìlámù. Ó ti bá wọn ẹni táwọn bàbá wọn jẹ́ eléégún tó wá ti ọ̀sán bàbà ja Ìsìlámù, tó wá ṣe Ìsìlámù yẹn tó sì wúlò fún ẹ̀sìn wọn, yóò wá dúró tán fẹ́sìn. Àbọ̀já àfà, ìjà àfà rẹ̀ wá dúró dáadáa, ọ̀nọ́mà ọ̀dà ju ẹni táwọn baba ńlá baba rẹ̀ jẹ́ àfà tóun ṣe rí ibú kìlọ̀, tí ń ṣe tí ń fi ìjà àfà àwọn baba rẹ̀ yílẹ̀. Yusukilu àwọn baba baba rẹ̀ kèfèrí ni. Ńgbà wá gba Ìsìlámù, òun ló padà rán Musa lọ́wọ́ táwọn èèyàn fi wọlé sínú Ìsìlámù. Naam, ó wá sọ bẹ́ẹ̀, wàlá yóò mìíràn àtàyàrá Ọlọ́run dá lóhùn rà.
Faqala qad ujibat da'watukuma.
Ọlọ́run ní wọ Musa àti Haruna, mo gbọ́ ń tẹ́ wí, mo ti gbà, mo gbà.
Fastaqima.
Fásitẹ̀ kì í ma ẹ̀yin lẹ̀ ẹ̀wọ̀n nǹkan o, mo ti gbà ń tẹ́ wí, àmọ́ fásitẹ̀ kì í ma ẹ̀yin lẹ̀ dúró dé pé pẹ̀lú mi, ẹ má ṣe báyìí o.
Wala
Ẹ má jọ kàn yóò ṣe kí o.
Sabila alladhina la ya'lamun.
Ẹ̀ẹ̀mejì ẹ̀ gbọ́dọ̀ tẹ̀lé ojú ọ̀nà àwọn tí ó mọ̀ o. Sẹ́yìn odó bá wà bí?
Naam.
Ó yẹ padà síbi tá a ti ń bọ̀ wá.
وأوحينا إلى موسى أن أسر بعبادي
Innakum muttaba'un. Ọlọ́run ní ẹ máa jáde lọ wọ Musa, ó ti bẹ̀ mí, ó ti ní ń pa Fìràwọ̀nà rẹ, mo ti gbọ́. Àmọ́ ẹ jáde lọ, innakum muttaba'un. Ẹ rí i pé wọ́n tẹ̀lé, wọ́n gba tẹ̀lé yín nísìn.
فأرسل فرعون
Fil madaini hashirin. Fìràwọ̀nà wá ránṣẹ́ sí gbogbo Madain, àwọn Madina tí ń bẹ lábẹ́ rẹ̀, ìlú kéréje kéréje tí ń bẹ lábẹ́, tí ń jọba lélẹ́rí, tá ń fún sàkọlẹ̀. Fìràwọ̀nà wá ránṣẹ́ sí gbogbo wọn pé kí wọ́n pìrìsẹ́ǹtì ọmọ ogun. Ó ti yé báwọn, gbogbo yẹn pìrìsẹ́ǹtì ọmọ ogun fún mi right now. Wọ́n wá pìrìsẹ́ǹtì ọmọ ogun. Wọ́n ṣe pìrìsẹ́ǹtì ọmọ ogun fún Fìràwọ̀nà ńgbò tí gbọ́ pé Musa ti múra tí ó jáde. Wọ́n wá pìrìsẹ́ǹtì ọmọ ogun, wọ́n sẹ́ẹ̀tì kalẹ̀ pẹ̀lú ọfà àti gbogbo nǹkan àjà pé àwọn pa Musa, gbogbo ẹni ó sì tẹ̀lé Musa làwọn pa. Ìwọ́n ń sọ pé wà iná hum.
Inna haula.
Iná ahùláyì, ẹ̀rí àwọn àjọ Musa àti Musa yìí, làdìrí sí mọ́tòmù kọ̀lí ìlú. Ìbáwọn èèyàn díẹ̀ náà ló tẹ̀lé, àyíbẹ̀kọ́ gbogbo wọn ò tó wá pa. Wà iná hum lànà làgá ìzù.
وإنهم لنا لغائظون.
Wà iná hum lànà làgá ìzù, wọ́n múnú bí wọn. Fìràwọ̀nà ni wọ́n ti bí wọn nú, wọ́n múnú bí wọn.
Wa inna la jami'un hadirun.
Gbogbo wa pátá la pé àbí ká rí pa arẹ́yìn rẹ̀.
فأخرجناهم من جنات وعيون.
Wàkùnú sí wà máa kọ́.
ذلك وأورثناها بني إسرائيل.
Ọlọ́run ní àkàrájì náà hùn, àwa mú Fìràwọ̀nà jáde min jannatin wa uyun.
Amújáde kú òun ọgbà oko dẹ̀ra inú dẹ̀ra tó wà inú palace wà uyun tó ní àwọn akérèmọdò, ó ní gbogbo nǹkan, ó ní pẹpẹ ọ̀rọ̀, ó ní gbogbo nǹkan wà máa kọ́ mi. Àyè àpọ́nlé tó wà tá a gbé sí títí ń sọlá, àwọn Ọlọ́run mú un jáde kọ́ máa pa àtàwọn ni.
Kàdálíkà.
Ọlọ́run ní bá a ti ṣe fún Fìràwọ́nà náà ó ńgbà yẹn ju ẹ̀ tán wá àwòrán sí náà ha.
Bani Isra'il.
Àníkú ọmọ Bani Israẹli, àníkú wọn jogún gbogbo nǹkan.
فأتبعهم مشركين.
Fàátìbà ń mushrikina. Fìràwọ́nà wá jáde, wọ́n tẹ̀lé Musa mushriki nídàájí. Wọn àsìkò tó ń ṣẹ̀ṣẹ̀ ń yọ ń dájí òun, òrùn àkọ́kọ́ tí máa yọ òun ó ti bá wọn, torí àwọn wọ́n ti mọ̀ pé òru làwọn Musa fẹ́ jáde, àwọn náà wá ń sọ wọn. Àwọn Musa ń jáde nígbà tí ìdájí ó fi pé kíní, àwọn Fìràwọ́nà náà jáde. Now,
Falamma tara al-jam'an.
Falamma tara aljamuani, ìgbà tíjọ Musa àtijọ́ Fàràúnà tí wọ́n á fojú kẹra wọn, ìjọ Musa ń lọ níwájú, ìjọ Fàràúnà ń tẹ̀lé, wọ́n ń tẹ̀lé bọ̀ wá lẹ́yìn.
Qala ashabu Musa.
Ẹ̀wọ̀n kan bíi kéèyàn wà ní ìyà yìí, káwọn kan ó sì wà nírú àfa yàyà mẹ́wọ̀n, àmọ́ kọ́ máa wòra wọn lọ́kànkan. Àwọn ìjọ Musa ti lọ, ọfẹ́ tó mẹ́ls, ọfẹ́ tó mẹ́lì kan, ọfẹ́ tó mẹ́lì kan. Wọ́n wá ń wo àwọn àjọ Fìràwọ́nà, ìjọ Fìràwọ́nà sì ń wò wọn, àwọn náà wọ ẹ̀yìn, wọ́n wò wọn. Àwọn àjọ Musa, ẹ̀rù wa ń bà wọ́n, wá wípé inna làmúdìrákò ọ̀gá ṣé wo rẹ̀ àwọn ni wọ́n ti fẹ́ bá wa o pẹ̀lú nǹkan àjà. Ẹ̀rù ti bà àwọn àjọ Musa, wọ́n ti fẹ́ bá wa o. Àmọ́ iṣẹ́ àdúrà tí Musa ti ṣe kó tó jáde, tọ́lọ́run sì fún lésì pé mo ti gbọ́, ó fi Musa lọ́kàn balẹ̀. Musa wá ń pé.
Qala kalla.
Kọ́lá kàlá, kọ́lá kàlá. Ànábì Musa wí pé kàlá, ever and ever, ever and never. Òun ni wọ́n á lé ever and ever, wọ́n á lè bá wọn.
Inna ma'iya rabbi sayahdin.
Èyí tó fi mí lọ́kàn balẹ̀ tí mo fi mọ̀ pé wọn ò ní bá wa ni pé inna ma'iya rabbi sayahdin. Ọlọ́run ọba mi ń bẹ pẹ̀lú mi, yóò sì fi mí mọ̀nà, kò ní jẹ́ fèrè àwọn òrí wa mú. Ẹ fọkàn yín balẹ̀, já lọ.
Fa awhayna ila Musa.
Ìgbà tó wá yá, wá débi odò Túfánì. Odò náà ni wọ́n gbà kọjá. Odò Túfánù yìí, ànábì Musa pẹ̀lú ẹṣin ẹ̀, àwọn tí ó gẹ̀ṣin nínú wọn wọ́n rìn. Ànábì Musa gẹ̀ṣin àtàwọn kọ̀ọ̀kan nù àwọn tí wọ́n gbà fún Musa, àwọn tí ó gẹ̀ṣin nínú wọn wọ́n rìn. Gbà tí wọ́n wá débi odò Túfánù náà,
Awhayna
ìlà Musa, àwọn ará ń sẹ́sà nàbì Musa wípé ànídìrí bẹ̀ aṣọ kàlbàhárà, ànídìrí bẹ̀ aṣọ kàlbàhárà. Ọ̀pá rẹ̀ tá a fún ọ tó fi wí ní Fìràwùnà, Musa ní ń bẹ lọ́wọ́ òun, òun náà ló tún lò. Àgbà tí mo ti ní kọ́ lọ́dọ̀ Ṣùháìbù kò lè gba ọ̀pá òun, mo fẹ́ fi yanjú àlámàrí rẹ̀ tí ìparí ìgbésí ayé rẹ̀ tán. Gbogbo àáfàá yòówù tọ́lọ̀ ń bá bẹ̀ ń sẹ́, tí ó bá fún un ní àkúwà tí ó fi jíṣẹ́ rẹ̀, kò lè rí jẹ́. Kúwà Musa lọ̀pá, kúwà ìlàhíyà nìkan ní jẹ́ kúwà ṣètàníyà dé kúwà tó ní ìlàhíyà.
Idrib bi'asaka al-bahra.
Ìdìrí bí aṣọ kàlùbàhà. Ẹ gbọ́, fi ọ̀pá rẹ̀ ń na odò ni.
Fanfalaqo.
Odò tùfà fínà fanfàlákà ń fi ọ̀pá nà báyìí. Ẹ ọkùnrin wọn bí àwọn bí òkun ni o, odò bí òkun ni o, tọ́yẹ kébi tí wọ́n ń lọ gan-an ọ̀nà tó jìnnà iná báyìí pa báyìí dé bí odò ń ti tó, omi kan sá eré, ọ̀sá eré, àwọn àgbákò eré fúrúrí àyè fúrúrí àyè, ọkọ̀ kulẹ̀ lẹ̀ lásán ni.
Fakana kullu
Kírèkè kàtà òde láàbù. Gbogbo àtijọ́, gbogbo àwọn àjọ Musa, ó ti bá wọn, bí wọ́n ti àtọ́ mékè nù àtàgbà gbogbo wọn, wọ́n wá ń kọjá nínú odò, wọ́n wá ń dàbí òkè lọ́dọ̀ Fìràwọ́nà. Àwọn Fìràwọ́nà sì ń lé wọn bọ̀ wá. Wọ́n ní à odò ti pín o, wọ́n ti wọ́n ní odò ẹja, wọn ní ó tètè lọ kó tó di pé
Yọ padà dé padà.
وأزلفنا ثم الآخرين.
Àsìláfúnà sàmálẹ̀ àkàrí ìlà ń padà bọ̀ wá sàǹfààní fún wa ibi àǹfààní láàdé yìí. Kí ni Musa wí? Kọ̀sàdédé fi ọ̀pá na odò kódò ọkàn pín ó ní nákàlí tí Musa sá ẹ̀ ń bọ̀ wá òun ní fi sàǹfààní fún yín. Àsìláfúnà sàmálẹ̀ àkàrí Àwa ní kí ilẹ̀ ó àwọn àǹfààní àwọn jìnnà díẹ̀, àwa ní kí ilẹ̀ ó sun wọn mọ́.
الآخرين.
Ó ti wá wọn báwọn tó ń ṣe ń lọ báyìí dé, àwọn tó ń múra táwọn jáde làwọn fìlà àwọn náà débi ọ̀kẹ́ kan odò, odò sì wà bó sì wà náà. Ó ti wá wọn Ee, orí ẹ̀kẹ́ ǹdẹ́, odò sì wà bó sì wà náà.
Orí ẹ̀kẹ́ ǹdẹ́.
Ó ti yé. Nígbà yíya ẹ̀sìn fìràwọn náà dúó ọfẹ ẹ ẹ àpáwọn ẹ̀sìn yẹn rí náà ju àwọn èèyàn lọ. Ẹ̀sìn sọ ma pé ọjọ́ ọ̀parun lè yí àlákà lélẹ́yìí. Ẹ̀sìn ọ̀fẹ́ lọ, fìràwọn náà tún gbà ẹ̀tún tún jẹ́ fìràwọn náà tún gbà ọlọ. Fìràwọn náà ti ẹ̀sìn wọn túláàsì àwọn ẹ̀sìn ọ̀ àtúrà àtànjí ó yé wa pé nígbà tẹ́sìn yarí tí ọ̀ lọ, Ọlọ́run wá ní kí màláìkà kan wá ní súrẹ̀ ẹ̀sìn abo akọsílẹ̀sìn sí Musa. Wọ́n màláìkà wọ́ ọlọ́bẹ̀, àwọn màláìkà ẹ̀sìn ti mú fìràwọ́nà abo ni, ìwọ akọni, ìwọ màláìkà fìràwọ́nà yìí ẹ̀sìn rẹ̀ yìí ti rí nà pé òní ló sì gbọdọ̀ parẹ́ torí Musa ti àmì àti Musa ti jọ dúnadúrà pé yọ parẹ́ lónìí, àyè sì yí àdéhùn. Ìwọ lè di ẹ̀sìn, ìwọ lọ nílò ẹ̀sìn abo. Òun débẹ̀, màláìkà dó láàrin bí odò níbi ilẹ̀ gbẹrẹfu tó wà mẹ́ kódò ti pín. Òun débẹ̀ ní ẹ̀sìn fìràwọ́nà bá rí abo ní àá abo rèé, ọbẹ̀ ẹ́ Pretty baby rèé ọbẹ̀ lẹ́sìn fìràwọ́nà bá ti kún ló mérí báyìí àfà lọ́fọ́lọ́ abo lọ, ọba bo lọ ń tẹ̀lé abo báyìí, àwọn yòókù náà tẹ̀lé, wọ́n tẹ̀lé wọn tí wọ́n ń dé àárín ebi odò báyìí fa àgàràkínà àbí kílẹ̀ pé.
Pretty baby. ثم أغرقنا الآخرين.
وأنجينا موسى.
وأنجينا موسى ومن معه أجمعين. Àwa là Musa ní kí Musa escape àtàwọn tí wọ́n tẹ̀lé Musa lápapọ̀ ọdún mágàrákìnà àkàrí. Àwọn ìjọ Fìráúnà táwọn ń bẹ nínú táwọn ti àwọn ti débi àgbà mi, Ọlọ́run ní màláíkà wọ́n kú òun bẹ́ẹ̀ ń tiẹ̀, òun kú ọba ìwé odò ní ọyá padé padà. Bódò ti pàdé nù. Ìgbé òjò ń bọ̀, ìgbé òjò kà ń sá eré bọ̀ pẹ̀lú àwọn àgbákò ariwo rúrúrú kó tó pa àwọn ó ṣe pé àwọn jáde padà wíì ó ti pa. Ńgbọ̀ wá di wípé ọ pàdé mọ́ wọn báwọn. Kí lọ èwo ló tó wí?
إن في ذلك لآية.
Àmínú ní bá ti pa Fìdáwùnà rẹ̀.
وما كان أكثرهم مؤمنين.
Àmọ́ pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n rírú àmì yìí, wọn ò tó gbà fáwọ̀ Ọlọ́run kẹ́ bá bàbá àwọn èèyàn ti. Lahuwal azim. Naam, wọ́n bá ń padà wá síbi pé tó bá ń lọ bí àyà ṣé máa yí dà ní àbí wáyà òun tẹ́ ń wí pé amantu billadhi amana bihi bani Isra'ila. Ìgbà tí Fìràwùnà wá dénú odò.
وجاوزنا ببني إسرائيل البحر.
A ní ká àwọn ọmọ Ísírẹ́lì ọkọ̀ jáǹbí odò ń tiwọn.
فأتبعهم فرعون.
Fìràwùnà wá tẹ̀lé wọn.
وجنوده.
Àwọn ọmọ ogun ẹ̀ náà tẹ̀lé wọn.
بغيا وعدوا.
Pẹ̀lú pé àwọn fẹ́ sàásà fẹ́ pa Musa lónìí àwọn ọ̀rẹ́ yẹn.
حتى إذا أدركه الغرق.
Ìgbà tí Fìràwùnà wá kó síbi odò náà tọ́wá di pọ́ parẹ́, ó ti di wípé Fìràwùnà ti rí kú tí ó pa báyìí.
قال
Kọ́ọ̀l kọ́ọ̀l ẹ̀hẹ́, torí pé ọ̀rọ̀ kékeré kọ́ ọ̀ ní múlẹ̀. Kọ́ọ̀l Fìràwùnà bá kígbe wípé amantu amantu billadhi annahu la ilaha illa alladhi amana bihi banu Isra'il.
آمنت أنه لا إله إلا الذي آمنت به بنو إسرائيل.
Orí nǹkan báwọn ṣe máa pé Ọlọ́run Musa ti tọrọ àdúrà pé òsìdúrí alákùlùbí
Naam.
bá ń fi kíní kan di ọkàn rẹ̀, má jẹ́ kí kẹ́límà yìí má ní ọ jáde lẹ́nu ẹ̀ tó ti Gẹ́sì báyẹn.
Naam.
Òun lọ́wọ́ àdéhùn tọ́lọ́run ṣe tó ní òun ti gbọ́, òun ló ṣe yìí. Ìgbà tí ó yẹ kí Fìràwọ̀nà wípé amantu annahu la ilaha illallah.
آمنت.
Mo gbà pé kò sí ọba kan àfọlọ́hun. Tó bá yẹ pé Musa ọba ti tọrọ pé kọ́lọ́hun ọba òun di ọkàn rẹ̀ kọ́ mọ́ rí wí, ó ti yé báwọn. Tó bá yẹ pé amantu annahu la ilaha illallah, tó bá yẹ pé náà Fìràwọ́nà wí, Fìràwọ́nà ní kúnjọ́ náà, òní kúnjọ́ náà. Tó ìgbà tí Fìràwọ́nà wá rí kú tó ti gbé kú rè, ó ẹsẹ̀ wá fẹ́ sọ̀rẹ́ńdà nígbà tí kú dé. Èyí ń jẹ́ àmà pé gbogbo ẹni tí ó bá ti ma Ọlọ́run, tí ó bá ti ma Ọlọ́run, tí èèyàn bá fi lè wí kẹ́límà la ilaha illallah, kọ́dà tó wá já pé èèyàn bú lẹ mà, aláburú lẹ mà, ìkà lẹ mà, àìdá lẹ mà tí ń ṣe, tó sì dájú pẹ̀yàn pa ìdá ńlágbájá ń ṣe, àmọ́ fẹ́ kú, ẹnìkan witness ikú rẹ̀, ọwá yẹrí wípé la ilaha illallah Muhammadun Rasulullah, ẹ̀mí wá bọ́ lọ́rùn rẹ̀, kò sí bá bá ẹni tó lè ní ọmọ wà lìjẹ́ náà.
Masha Allah.
Wọn ò kò sí bàbá ń tọ̀, gbogbo aburú tó ṣe àṣegbé.
Ọkọ lòun fà.
Ọkọ lọ́mọ àyànú ń já sí wípé ń saburú lóòótọ́, àmọ́ ibi tóun àtọ́lọ́hún ń dì sí ń sálẹ̀ fún mi. Àbátọ́wá yẹ pé aburú lèèyàn bá ń ṣe, ọgbọ́ orí kí ẹni tí ń ṣe aburú tí ń ṣèkà kọ́ wá rí kẹ́límà la ilaha illallahu jáde lẹ́nu, kò ní wí ọlọ́gọ́gọ́gọ́gọ́ gọ́gọ́gọ́gọ́ náà máa wí, kò ní rí Ọlọ́run ò ní jí ó rí wí. Àmọ́ tó bá yẹ rí wí, ẹ gbàgbé. Ẹ bá ní ẹ ó lè wí lóòótọ́, àmọ́ yóò wọ náà ọ̀ ń tanra rẹ̀.
Qala amantu.
Òun ni Fìràwùnà ó fẹ́ gẹ̀ẹ́tì Ọlọ́run bẹ̀ wọn, ó fẹ́ rọ́pù Ọlọ́run. Ó wá ní amantu, ó ní mo gbà lónìí annahu la ilaha, ń bọ̀ pé kò sí ọba kan illallahu lọ́fẹ́ wí. Ọlọ́run ní wọn màláíkà, ẹ fún ọrùn rẹ̀, ẹ má jẹ́ Allahu ó jáde. Ṣe mọ̀ pé ìlàlẹ́ ìlàlẹ́ ṣe àkó ti bá ìlàlá, ó ti débi láà ìjẹ́ tó fi dé hu lásán lókùn tó yẹ kó wíwá ọ̀rọ̀ ní ẹ fi síkún, wọ́n máa jẹ́ ìlàlẹ́sí instead ìlàlọ́.
Allahu akbar.
Ẹ òbí tán fún lọ́rùn dé.
Akramakumullah.
Àwọn ẹ̀ka wọ́n fún lọ́rùn ìlàlá ìlàláhù lẹ́yọ́ ní ìlàlẹ́bí. Ìtumọ̀ ẹ̀ ni pé mo jẹ́rìí pé kò sí ọba kan àfọ àfẹnitọ́ jẹ pé Ọlọ́run ní sẹ́mi tó lẹ́ni ọjẹ́ pé ọ̀sàgbákò ó tún ń bọ̀, ó tún sàgbákò kágbákò. Mo gbà pé ọ̀sọ́ba kan àfẹnitọ́ jẹ pé àwọn Bani Ìsìráyílà ń pè lọ́ba.
Wa ana minal muslimin.
Ọ̀yẹ́sẹ̀ wa ni òun ju kájú sẹ́lẹ̀ fẹ́ ni òun á Ọlọ́run tó ń pè lẹ́ni òun.
Àlàánà waqad asayta.
Ọlọ́run wa ń dá lóhùn pé àlẹ́ àná ó yá ọ nísìnyí, ìgbà yìí làárọ̀ rẹ̀ wàkọ́dẹ̀ àzọ́ yìí takọ́bùlù wọ́n ò gbà tóun ti ń bá mi fà tó ń sẹ̀mí tẹ́ ń kìlọ̀ fún ọmọ tó ń rán Musa sí ọgbà ìsìkìlù rẹ̀ náà tó sọ̀rọ̀ ọgbà, àwọn òpìdán tó gbà fún Musa tòun ti bẹ́ẹ̀ náà gbà ọlọ́pàá òjíṣẹ́ mi nísìn wàkúntà minal mushrikin mú kíni wọ́n bẹ nú ẹni ọba lẹ̀ jẹ́.
Fal-yawm.
Àmọ́ Ọlọ́run ní ẹnu amatu annahu la ilaha ìlàlẹ̀ sí tó wí yẹn, Ọlọ́run ní ìní jí ọgbẹ́ ń bọ́ àfa àkọ́sí àfa Mufaddal, barakallahu fika wa barakallahu fikum jami'a.
Akramakumullah.
Àmín.
Wọn náà wọn nǹkan Ọlọ́run ẹjẹ́ yẹn gbé ẹnu látọ́wà ń bi aláwù tó fẹ́ wí tọ́lọ̀ ní wọ́n fi sí wọ́n fi di làzí tí ò rí láwù wí, ẹnu pé kò rí láwù wí hun Ọlọ́run lọ́ọ́ parẹ́ tọ́ra àti fún Ọlọ́run àmẹ́nu látọ́wà ń bẹ̀ nìna òun ni ó jẹ́ àṣẹ ara rẹ̀ kù núnà jí kàbí bàdàníkà a ní la ẹ̀mí rẹ̀ àmọ́ àlà ara rẹ̀.
Bàdàníkà. Litakuna
Khalfaka ayatan yóò máa jẹ́ àmì fáwọn tí ń bẹ lẹ́yìn rẹ̀ tí wọ́n ò gba èmi Ọlọ́run, tí wọ́n ò ní retí kọjọ́ kan ń bọ̀ tí ń mú àwọn.
Wa inna kathiran minan nasi.
Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn èèyàn
An ayatina laghafilun.
Wọ́n máa rí àmì wa, wọ́n ṣe bí ìgbà táwọn ò rí, wọ́n wà fọ́nú. Gbogbo ẹni bá rámì Ọlọ́run tó ṣe bí ìgbà tó ń rí kò ní lábọ̀ bí fèrè àwọn ò ṣe lábọ̀. Naam, ibi adé nánu, ibi tá a sùn nánu ni. Èyí tó kù tá a fẹ́ lọ nísìn, òun níbi tí ń gbà tí Musa wá kọjá, ó wá di pé ń kó àwọn ọmọ Bani Israẹla lọ sí Palestine padà. Palestine náà wọ́n ti ṣẹ̀ wá, ńbẹ ní Bani Israẹla ṣẹ̀ wá, ńbẹ ní gbogbo àwọn anábì Ọlọ́run lò, ńbẹ wọ́n ti ṣẹ̀ wá. Ó wá fẹ́ kó àwọn ọmọ Israẹli, ó ti gbà wọ́n lọ́wọ́ Fìràwọ́nà. Ńgbà ó gbà wọ́n lọ́wọ́ Fìràwọ́nà tán, tó láyé ànábì Yusufu làkọ́kọ́ tọ́kọ́ ló Masari.
Òun ló lò àwọn àṣẹ́kùbọ̀ àwọn Ísírẹ́lì tí ń bẹ́ẹ̀ àṣẹ́kùbọ̀ wọn ni Fìràwọ́nà padà mú lẹ́rú kí Musa ó tó wá gbà wọ́n lẹ̀. Wọ́n gbà wọ́n, ọ wá rí wọn gbà tán tí Fìràwọ́nà parẹ́ tán, Musa wá fẹ́ dá wọn padà sí Palestine. Ó ti bá wọn. Àwọn ànábì Musa ò rí Palestine wọn tó fi kú. Yúṣàwù tí ń jọmọ kí wọn ànábì Musa, òun ló padà ṣe finishing ṣe Musa. Ó ti bá wọn. Àmọ́ báwo ni ìrìn àjò wọn ń gbà tí wọ́n kú òtí Fìràwọ́nà kú tán tí wọ́n wá ń lọ Palestine, kí ni tó tún ṣẹlẹ̀ lọ́nà? Kẹbúyẹrì nǹkan tún ṣẹlẹ̀ lójú ọ̀nà. Nǹkan ọ̀rọ̀ Mósè nǹkan ìtàn. Nǹkan ìtàn torí ń gba àwọn ẹ̀ pé ṣápítà kan ni wọ́n ti fáìlì kan ni wọ́n padé wọn, ó tún kó fáìlì míì. Musa tún padà ní pírọ́blẹ́mù àwọn àjọ tó lóun kó lẹ́yìn tí ń kó lọ, àwọn tó lóun rescue wọn, ó tún padà ní pírọ́blẹ́mù rárá tiwọn náà. À ń bọ̀ wá bẹ̀ níbẹ̀ láti bẹ̀rẹ̀ pẹ̀lú ògùn Ọlọ́run ní halkọ̀ tí ń bọ̀ wá níjọ́ Friday. Àmọ́ ṣáájú ẹ̀ ká ṣàǹfààní fúnra wa. Ànábì Musa ìgbà tó fẹ́ ṣẹ́gun, tó fẹ́ na ọ̀pá, tó fẹ́ fi ọ̀pá na odò tufan, tọ́lọ̀ ní kó fi ọ̀pá na odò ìdírí bí àzọ́ kalibahara. Musa kan mọ́pa kó fi nà lásán. Musa wí nǹkan kó tó nà. Nta Ànábì Musa wí ńgbà tó mú ọ̀pá lọ́wọ́, ó ní Allahumma lakal hamdu wa ilaykal mustaka wa bikal mustagasu wa antal musta'anu wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim.
Allahu akbar.
Kọ́sìm, ẹ bá ń kọ́ sórí kíní mídíà yìí fáwọn èèyàn, ẹ bá ń kọ́ Allahumma, ẹ wí bẹ́ẹ̀.
Allahumma lakal hamdu
lakal hamdu wa ilaykal mustaka
wa ilaykal mushtaka
wa bikal mustagasu
wa bikal mustagasu
wa antal musta'anu
wa antal musta'an
wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim.
Wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim.
Allahumma lakal hamdu wa ilaykal mustaka wa bikal mustagasu wa antal musta'anu wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim.
Allahumma lakal hamdu wa ilaykal mushtaka wa bikal mustagath wa antal musta'an Wala quwwata illa billahi al-aliyyil azim.
Gbogbo ẹni yòówù tó di ọlọ́nà kó ò ní ráyè lọ, Ọlọ́run wọlá gbólóhùn tá nàbì Musa wí ìjọ tó fẹ́ fi ọ̀pá na odò tùfánù, tọ́lọ̀ ní kí ọ̀nà ó sí fún Musa kí Musa ráyè lọ tí Fìràwọ́nà náà parẹ́. Gbọ́lá gbólóhùn tí mo wí yìí, gbogbo ẹni ó di ọlọ́nà kó ò ní kọjá, Ọlọ́run kó la ọ̀nà lára rẹ̀.
Àmín ya Allah.
Kó la ọ̀nà, kó la ọ̀nà fún ọ.
Àmín.
Bọ́bá wa la ọ̀nà fún ọ, má ti kọ́ ní sèkọ́sì. Bọ́bá wa la ọ̀nà fún ọ, gbogbo ẹni yòówù tí ń lé ọ bọ̀ wá kó kú bó ti débi tó ń lọ, Ọlọ́njọ́ náà ó dí mọ́ wọn.
Àmín.
Wọ́n parẹ́ sójú ọ̀nà.
Àmín ya Allah alayhi wa sallam.
Ọlá Muhammad Rasulullah. Èyí tí mo wí bàbá hàn, ẹ jẹ́ ń fún yín ní complete méjì, ọ̀nà méjì ní fún yín tẹ́ gbà sí. Ọ̀nà alákọ̀ọ́kọ́, Allahumma lakal hamdu wa ilaykal mustaka wa bikal mustagasu wa antal musta'anu wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ìyọ́ hàn ní àdàdì Musa.
Àdàdì Musa lè yàn.
Bá a ti hàn Balamu alikawna ládàdì Musa ń gbọ́ yẹ kí Musa ló ní 107, 107, iná lè yàn hàn tí mo ra wí. Bàbá hàn lọ́gọ́rùn-ún 107, ọwọ́ hàn túrátù Tawba ẹyọ kan.
Bàrá.
Bàrá kan. Tawba bàrá ẹyọ kan yí, àyà kan yá Latifu kan, àyà kan yá Latifu kan, àyà kan yá Latifu kan. Súrátù Tawba bá ń wo àyà mélòó ni? Àyà kan kí là ń pè é? Yá Latifu kan, àyà kan yá Latifu kan, àyà kan yá Latifu kan. Iná ni 120, 129 àdàdì Latifu náà nù. 129 náà Latifu náà. Latifu náà 129, àdàdì Latifu ní 129 lọ́dọ̀ àwọn ní ìzáàb. Tẹ́ bá wá àyà kan Latifu kan, àyà kan Latifu kan fún Tawba, ẹ sì hàn eléyìí tá a wí tá a kà yí, ẹ hàn ní 107, ẹ wàá fọ pọ̀. Tẹ́ bá kílẹ̀ fi fọ́? Ewé àjẹ́ ọ̀bàlẹ̀ ni wọ́n fi fọ̀.
Ewé àjẹ́ òbàlẹ̀.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ pé àjẹ́ òfò lórùlé, àjẹ́ ọ̀bàlẹ̀, ó ti bá tútù rẹ̀ náà lọ́dà kẹwàá ẹgbó ní tútù. Ẹ bá gbó kẹfọ ẹgbó pẹ̀lú omi, kẹ wá sẹ, ẹ wá fi omi òun fọ̀. Ó ti bá ẹjẹ́ ó tó ntá lè yọ bí rágólìsì ẹyọ kan nínú ẹ, ẹ wá fi fọ̀, ẹ fi fọ̀ hàn tún yẹn. Tẹ́ ẹ bá wá rí tútù tá.
Bá ara gbígbẹ, ẹ ṣẹ̀ṣẹ̀ rẹ gbígbẹ òun fún ọjọ́ 3 kó fi yọ orú dáadáa. Bí ọjọ́ 3 lẹ́ẹ̀fì rẹ yóò fi yọ orú dáadáa. Ẹ sẹ́wọ̀n náà, ẹ fi tẹ bá rí gbígbẹ, ẹ rẹ fún ọjọ́ 3. Ọba yẹ pé tútù ni, kò ní di àárẹ̀, ẹ bá ti gbó, ó ti yọ rónù. Tẹ bá wá fọ̀ tán báwọn, ẹ wá da sí méjì, ẹ da sí méjì, ẹ bù díẹ̀ dédé ń tẹ́ ẹ lé mu tán, ẹ bù díẹ̀ mẹ́.
Àgbọ́yé bàbá.
Tẹ bá bù dédé ń tẹ́ ẹ lé mu tán, alẹ́ là á máa wẹ̀. Ọ̀kan lọ omi ìwẹ̀ yìí tó pọ̀ jù yọ lómi ìwẹ̀. Èyí díẹ̀ tẹ́ mu tán, ẹ foyin sóhun kalẹ̀, ẹ wà lọ lè wẹ̀, ẹ da tọ̀hún síbi omi ìwẹ̀. Àmẹ́ ẹ̀ ní wẹ̀ kankan, ẹ fi sanra ni tọrọ sí ọgbọ́dọ̀ gbé lọ. Ó ti yé, ẹ fi sanra lálẹ́ ni. Ó ti yé báwọn, ẹ sì gbọ́dọ̀ nu ara. Tẹ́ ẹ bá ti wẹ̀ tán, ẹ gbọ́dọ̀ nura, ẹ jọ gbẹmọ yín la. Ẹ wá ń wẹ̀ tán, tẹ́ ń wọlé padà, kó tó di pé yóò kó wọn gbẹ, èyí tẹ́ ẹ gbé kalẹ̀ ń ẹ mú. Ẹ fẹ́ máa bí nǹkan ń ṣe lè búlọ̀kù ọ̀nà tó tólúwa mi ò ní là. Òun lọ láti Musa yìí. Ojú báwọn náà lọ. Nàmbà wánu. Ẹlẹ́ẹ̀kejì, fẹ́ni tí ó bá láǹfààní èyí, ọ̀nà méje ni mo mọ̀ tí wọ́n gbà lò.
Lọ́tọ̀ọ̀tọ̀.
Ọ̀nà méjì náà ní ṣàlàyé. Ọ̀nà méjì náà ní ṣàlàyé. Ọ̀nà ẹlẹ́ẹ̀kejì òun ni wípé adadi Muhammad 92 ni.
Sallallahu alaihi wasallam.
Adadi Muhammad 92 ni. Adadi Muhammad 92 ni. Kí ló fà á tó fi já pé a máa lò ní adadi Musa, a sì máa lò ládàdí ànábì Musa ṣẹ́gun, àná Muhammad náà ṣẹ́gun.
Sallallahu alaihi wasallam.
Musa ṣẹ́gun, àná Muhammad náà ṣẹ́gun. Adadi Muhammad ń jẹ́ 92. Ẹ wá wá òkúta akọ 92, akọ òkúta kéékèèké tí ò ju àtàǹpàkò yìí lọ. Ẹ sá 92, ẹ fọ̀ dáadáa tí ó máa saka. Bàbá fọ̀, ó kó kalẹ̀. Ọ wà máa ka kínní yìí wípé Allahumma lakal hamdu wa ilaykal mustaka wa bikal mustagasu wa antal musta'anu wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ọ bàbá ti mú òkúta ẹyọ kan, ó sì Fatiha kan, Ayatul Kursi yìí kan, ọ ẹsẹ̀ wá sa kínní yìí ẹyọ kan kútúbà yìí. Ọ wà bomi kalẹ̀, omi tó lè tó bíi 5 litre, òun lọ dà síbi abọ́, ọ máa ju ẹyọ kan sí. Tó bá tún mú òkúta kan, ó tún ṣe Fatiha kan, Kursi yìí kan, ó tún ka kínní tí wọ́n wí. Bàbá kà, ó tún jù sínú omi tó fi wá kà tó kúta àwọn ó fi pé 92 adàdé Muhammadu. Òkúta kọ tó fi pé 92. Bàbá ti pé 92, ọ wá gbé kalẹ̀, ọ sì Ọ wá gbé kalẹ̀ síbì kan, ó fi di ọjọ́ kejì, kó sùn bẹ́ẹ̀ dọjọ́ kejì.
Àgbọ́yé bàbá.
Tó bá ti di ọjọ́ kejì, ọ wá yọ ọ yọ òkúta òkú mbẹ́, ọ wá rọ sínú jẹ́ríkà 5 litre. Láàárọ̀ láàárọ̀, bá kásù bá tán, kó tó di pọ́ jẹ nǹkan kan, òun ni ó fi tẹ́lẹ̀ nù rẹ̀, ọmọ lò pẹ̀lú oyin.
Akramakumullah. A fi tẹ́lẹ̀ nù.
Òun ni wọ́n fi tẹ́lẹ̀ nù láàárọ̀. Òun ni ó jẹ́ ọkọ máa dénú rẹ̀ kó oúnjẹ tí kó tó mu tíì kọ́ọ̀pù tó máa mu àti slice bread àti mazarọ̀ tó máa jẹ, òun lọ́kọ̀ máa fi tẹ́lẹ̀ nù rẹ̀. Bọ́ọ̀ bá ń ṣe é bẹ́ẹ̀, kò sí bí nǹkan òun ṣe lè wò ó dí tó. Wàláhì, kọ́dà bá bá ní ọ̀nà òsín ń bẹ̀, Olúwo ó sì bọ̀ ọwọ́ náà mẹ́.
Masha Allah.
Ẹni ọ̀nà bá dí mọ́, ẹni gbogbo nǹkan dí mọ́, ẹni ogun ayé dí mọ́, asínànù nìtọ́ da. Bọ́lọ̀ ti sínà fún Ànábì Musa, yóò sínà fún wọn náà bẹ́ẹ̀. Mo yọ̀ǹda méjèèjì yìí fún gbogbo èèyàn kó máa jẹ́ àǹfààní tẹ̀fsíìrì tí À ń ṣe lọ́wọ́ ńgbà tá a ti kọjá ń bẹ, tá a bá tún kọjá ń bí àwọn àyà míì náà.
À ń ṣe lọ́wọ́.
Kọ́dà àyà tẹ̀kẹ́ innaka ataita Fir'auna wa mala'ahu zinatan amwala, àyà àrọ́ bí ọ̀tá tó lágbára ni. Àpàdà wọ́n bá yà àpàdà ṣàlàyé yìí náà pẹ̀lẹ́pẹ̀lẹ́, àmọ́ ká máa lọ lè lu eléyìí náà. Ọlọ́run ò ní fi wálẹ̀. Alibarika náà wẹ̀ ni Ọlọ́run náà.
Àwọn tí wọn ò lè rí ewé àjẹ́ òfòlé, tí wọn ò lè rí, báwo ni káwọn ṣe?
Kò sí nǹkan.
Àwọn tí wọn ò láǹfààní àti rí òkúta 92.
Kò sí nǹkan mi, ọ̀nà tí mo mọ́nu.
Tán lè yọ lọ́pọ̀ ẹ̀.
Bẹ́ẹ̀ ni, ọ̀nà míì tí mo tún wá mọ̀ bọ́ pẹ̀lú ògùn Ọlọ́run, bóyá tó bá di halkọ̀ tí ń bọ̀ wá, mo tún lè ṣàlàyé ọ̀nà míì inú ọ̀nà bíi méje tí mo mọ̀. Mo lè ṣàlàyé ọ̀nà kan tí ó tún rọ̀ wọ́n lọ́rùn àti máa ṣe, àmọ́ kò ní jó níyì mọ́. Bẹ́lẹ̀ yìí ti wá nù, kò sí bàdílù fún, kò sí ọ̀nà tíyàn lè rún sí ju ọ̀nà tí mo ṣàlàyé yìí lọ. Bó ti rí nù ni. Ọlọ́run ó jádùá wọ́n gbà, yóò gbàdúrà kó wá, yóò gbàdúrà wa náà, kò ní fi wálẹ̀. Ìsìláàmù Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́, yóò gbé wa ga jù báyìí lọ. Gbogbo àwa tí à ń gbọ́, tá à ń ra dátà, tá a fi ń wo tẹ̀fsíìrì yìí, Ọlọ́run ò ní fi yín lẹ̀ o. Yóò jádùá yóò gbà, á sì kí òní tán lọ́wọ́ yín, ẹ̀ sì ní mànira. Ọlá Muhammadu Rasulullah. Asalatu wasalamu alayka ya Rasulallah. Asalatu wasalamu alayka ya Nabiyallah. Asalatu wasalamu alayka ya akrama khalqillah.
Alfu alfi salati wa salami abadan da'ima alayka wa ala ashabika ajma'in. Subhana man lam ya'lam qadrahu ghayruhu wala yablughu alwasifuna sifatahu. Pẹ̀lú ògùn Ọlọ́run, ká má mi ń síjọ́ Friday, ká má yí pé tó kù ní bí Ànábì Musa ti kó bá ní Israẹla ìgbà tí wọ́n lọ lójú ọ̀nà, kí ni nǹkan tó ṣẹlẹ̀ ní ojú ọ̀nà, báwo ni wọ́n ti padà yanjú ọ̀rọ̀ bá ní Israẹla? Ọlọ́run wọn sọ gbogbo wa. Subhana rabbika rabbil izzati amma yasifun, wasalaamu ala al-mursalin, walhamdulillahi rabbil alamin. Sallu ala nabiyil karim. Àmín.
فيما علمتم حريص عليكم.